What is really going on in our society? Ṣe religion yẹn gbogbo, ṣé we need more true sayer? Ṣé I need more people láti empower brain wọn? Because sábà bèèrè lọ́wọ́ obìnrin míì, inú church tó ń lọ ló yẹ kó ti mọ tó ń pè ní pé pastor tó yẹ kó ti kọ pé, "No, you need to empower yourself, o good ní nǹkan báyìí." Á lè tá bá wo Jésù táwa ń tẹ̀lé, ìyá mi, gbogbo nǹkan báyìí ni Jésù ní. Ẹni tó jẹ́ apẹja, ẹni tó jẹ́ doctor, gbogbo ẹ̀ ní Jésù kú mọ́ra. Àwé ṣáà ń kó gbogbo àwọn people yẹn mọ́ra lórí church balance lẹ́nu. Gbogbo àwọn tó tẹ̀lé Jésù pátápátá, they are professionals.
Òun náà ni táwọn kan bá ní pé kán má lo oògùn, máa wò pé òkè nígbà tẹ́ bá ní kán má lo oògùn, kí ni dé tí dókítà, kí ni jẹ́ tí Jésù ní dókítà ní
Iṣẹ́ ti yẹn sìn, but
Àdẹ̀rí ibi tó ti condemn ẹ̀.
Pastor tó preach, "Bring your anointing on," ẹ ní sọ pé kó lọ sí hospital. We are àṣeyẹn mọ́ à ń build faith wa lórí nǹkan tí ò ṣẹlẹ̀, lórí nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹni tó jẹ ẹni ẹ ò teach member ẹ wípé, "Come, this is way to do it." O ṣe olóòkọ́ṣẹ́ tẹ́lọ̀, o jẹ́ apẹja, o jẹ́ kankan, o ti ṣe pé jọ Monday o, please o, tètè dé ọjà, má jẹ́ ọ̀lẹ ìwọ tẹ́lọ̀ o. Tó bá ti rí customer o, ẹ teach wọn pé okay o, tètè bọ́ta lọ wá customer, bí o máa lọ ṣe káàdì ni. Tell people, advertise yourself, lọ sí gbogbo títì. Á ṣe yẹn ó, àwọn obìnrin wọn lose ground wọn, ẹlòmíì ò ní kúrò tó fẹ́ ṣe, kì í ṣe pọ́ lẹ́ni, because ah teach ẹ ó dé jọ Sunday ló máa kọ́ dé church, ah teach wọn mọ́.
Apostle, Obìnrin tó jókòó sí church di 6, 7, 8 ní alẹ́, tẹ̀dẹ̀ mọ̀ pé ọkọ ẹ̀ wá church, tó jókòó, tó bá jókòó ní Sunday kìíní, Sunday kejì, Sunday kẹta, Sunday kẹrin, títí ọdún kan, ọdún kejì, ṣé ọkùnrin yẹn, ṣé tó bá fi Sunday yẹn lọ fi ń ṣèranù, ṣé a máa sọ pé ó jẹ̀bi lọ títí?
Ẹ ìranu ẹ lè blame ẹ because ẹ tí wàá gbọ́ prophetess, ṣé mọ̀ pé tó bá ti ń di aago 6, aago 7, aago 6 láti lọ́lé yẹn, they will destroy her home or destroy his home, because ọmọ aríran sí pé bàbá mi ẹ níwájú ìyáálé, tẹ bá ti délé, ẹ lọ wọ abẹ́ bẹ́ẹ̀dì ìyá, lọ wọ abẹ́ bẹ́ẹ̀dì, kò ní rí kankan. Bàbá mi, tẹ bá ti délé, ẹ lọ wọ bí ibùsùn yín, ṣẹlẹ̀ wọ́n mi sínú ilé. Ibi tó bá ti ń wọ́n omi tọ́pọ̀ ẹ̀ ò mọ̀ ń pa ẹ̀ tó ń wọlé lórí mọ́ nínú ilé, àfọwọ́lẹ́ rán pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó mi. Àwọn nǹkan tá à ń teach bẹ́ẹ̀ náà ni goes to Muslim or babaláwo. Okay, sí tó bá jọmọ babaláwo onísìn, I like it when you practice your religion. Tó bá jọmọ babaláwo tó fine, tó wá dé, tó gbé àgbékọ́rùn, bí bàbá yẹn sọ fún ẹ pé tó bá ti délé o, èmi máa ń like ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká má ọkọ ẹ wá ń sùn, bàbá ẹ wá sọ fún ẹ pé tó bá ti délé o, bá mi gbé sọ́run àdìo. Tí wọ́n náà dẹ̀ délé, wọ́n gbé kíní ẹ̀ sí àgbékọ́rùn yẹn, ó gbé sọ́run ọkùnrin ọlọ́kùnrin. Ṣé ilé ẹ̀ ò ti dàrú? Ṣé àwọn parent ẹ̀ tradition ò ti dá lérú? Ọ̀ bàbá ẹ̀ jẹ́ àfà, wọ́n sọ fún ẹ pé òkè òun wojú Ọlọ́run o, máa po ọ̀tún fún ẹ o, inú ọ̀tún yẹn mo ti di tíra o, di tíra kan síbẹ̀ o, kó lọ gbé sínú kọ̀rọ̀ yàrá ibi tọ́wọ́ ò ti lè bá débẹ̀. Bí àyàwó ẹ ó lọ wo bẹ̀, àbọ̀kọ ẹ lọ wo bẹ̀, ó lọ rí kíní orí tíra nínú ẹ, ó máa rò pé ògo òun lóde. As a Christian náà, wọ́n sọ fún ẹ pé mú ìmọ́lẹ̀ mẹ́ta yìí o, ìmọ́lẹ̀ dúdú àti funfun, kó so wọ́n pọ̀. Kó bá ti so wọ́n pọ̀ pẹ̀lú òwú dúdú, pẹ̀lú òwú funfun, pẹ̀lú kíní, lọ fi síbi ibi abẹ́ ìbòrí ẹ. You understand? Ọkọ ẹ wá lálàá, ó kàn lọ wọ abẹ́ bẹ́ẹ̀dì lórí nǹkan tó gbé síbẹ̀. Ṣé religion ti fucking balẹ̀ ẹ̀jẹ̀ báyìí? You understand? Báwo la ṣe lè ṣe é ta fi lè
Apostle, ẹ mọ mistake táwa dúdú máa ń ṣe. A máa sọ pé ẹ̀sìn táwọn òyìnbó gbé wá. Ẹ jọ, ẹ má bínú o, at least mo ti ṣe jọ́ bíi at least àmọ́ ti fẹ́ẹ̀ tó 1.5 years nílùú òyìnbó yìí. Ẹ jọ, church òyìnbó mélòó lẹ rí tí wọ́n ti ń lo 6, 7, 8 hours ní church?
2 hours ní minimum of 2 hours.
Tó báwo la ṣe wá ń blame àwọn tó jẹ́ pé nǹkan tó gbé wá fún wa, nǹkan tó dáa, tó fi ìlànà sílẹ̀ tá a lè rọra ṣe níwọ̀nba kan ní kálukú bá lé ayé ẹ̀ka lọ́wọ́ a ṣe máa ṣe aeroplane tiwa tìlú wa máa fi ní plane, táwa wá jókòó gbogbo àsìkò táwọn fi ń wá plane, táwa jókòó, táwa sọ pé Jésù. Nígbà tí ìlú wa bá ń bàjẹ́, táwa máa sọ pé ẹ wọ́n gbẹ́sìn wá, ṣáwọn náà kan ṣọ́n rán wa ní gbogbo nǹkan tá à ń ṣe ìjà.
Àní Ìyá mi o, the best thing that can happen to black òun ni ẹ̀sìn yẹn. Ẹ̀sìn yẹn yẹ kó fún ẹ lọ́gbọ́n àti ìmọ̀ àtòyé ni, kò yẹ kó destroy ẹ. And ìyá mi o, as a Christian, ìran ò sí fún ẹ. Wàá lọ jókòó sí jọ Sunday tó yẹ kó ti tètè lọ́lé, wàá lọ jókòó pé fẹ́ lólùṣọ́ yẹn kó gbàdúrà fún mi. Ìran ò sí fún ẹ. Ìjọ tó bá ti pronounce pé wọ as a Christian, tó ti baptize ẹ, tó ti ṣe gbogbo ẹ, ìran ò sí fún ẹ mọ́, àsọtẹ́lẹ̀ ló wà fún ẹ.
Ó ti wà níwájú Ọlọ́run, àpò tẹ́ḿpìlì ti fàyà, ó ti ní personal relationship with God. Ẹ mọ Nàìjíríà, aago 8 àárọ̀, apostle, nǹkan tí mo sọ Israel ló mórí chọ́ọ̀chì tí èrò máa pọ̀.
Mi mọ̀ sẹ́, mo mọ̀ sẹ́ ṣe bí
Mo láti béèrè lọ́wọ́ sister mi pé, àǹtí mi, employment rate pọ̀ gan nílùú yìí o. Báwo náà ṣe rérò tó pọ̀ tó yìí nínú ní during, ṣé wọ́n lọ bí iṣẹ́ ni?
Lọ́kẹ̀ ibi iṣẹ́ ń bọ̀.
Wọ́n ní à, wọ́n ní 14 day service. Mo ní so ó dẹ̀ máa kún báyìí for 14 days. Ah, president ìlú yìí níṣẹ́ ṣe o.
Wọn ò níṣẹ́ ní, ìyá mi, kì í ṣe fún iṣẹ́ tẹ́lẹ̀ ní máa ń blame wọn. Mo ti rí i pé it's not their fault, it's the olórí burúkú tọ́lọ́run fún ní èrò. Instead of them to empower them, instead of them to speak to their inner soul, wọn ò ṣe yẹn. Ìwọ̀nba ₦100, ₦200, ₦300, wọ́n ti calculate pé tí 1,000 bá wá, ó máa dá ₦1, ₦50. Wọ́n ti calculate ẹ̀, ó ti ẹ̀ reach pocket wọn ni. And wọ́n ti gbàgbé pé wọn ò ní place lọ́run. They have no place, torí pé gbogbo crowd wọn, gbogbo crowd ń yẹ ìlú wọn. They have no place in the kingdom of God. It's as simple as that. Any man of God, woman of God, tó o bá lè empower, tó o bá lè speak láti kọ́ àwọn èèyàn, ẹ wo tí Jésù sọ fáwọn Peter, ó ní you will be a fisher of men. You understand? Òun ló fi lè ráyè ṣiṣẹ́ yẹn. Báyìí tó jẹ́ pé àwọn leader wa, ẹ̀sìn ẹlòmíì tó jẹ́ pé kó ṣe rẹ̀ dáadáa, dẹjú ẹ̀ sílẹ̀ kó wẹ́n tó máa fẹ́, àti sọ pé religion ló máa bá lọ, àwùsùbí láì ní ẹ lórúkọ Jésù ni, Ògún ni ọkọ tó fẹ́ fẹ́, kò mú wá síbi Ògún kó wá forí balẹ̀. Ṣé tí ó fọkọ yóò bá tí tó bá tí lọ mú lọ sí dàbí ìyàwó yẹn kó mú lọ sí di Ògún kó forí balẹ̀, ọ̀ ìwọ ọkọ tó jẹ́ Christian yẹn, ṣé tó bá ti wọ́ ìyàwó ẹ pé tó bá ti lè bẹ́ẹ̀ lọ sí church, character ẹ ló máa jẹ́ kí ẹni tó ń fẹ́ tẹ̀lé lọ sí church. Ẹlòmíì ní bad character, ó dẹ̀ expect kí partner ó tẹ̀lé òun lọ sí church. Ok, sí ó dẹ̀ mọ̀ pọ́kọ ẹ, anything tó bá ti kọjá 3-4 hours, ẹ̀mí ò gbé, ebi máa ma pa bàbá mu lọ pé bàbá kínní mi ò ní sọ́jà torí pé mo lọ church láàárọ̀. Ẹlòmíì àfọkọ ẹ láfìyàwó ẹ lẹ̀ láàárọ̀ torí pé mo lọ church, á jẹ́ ìyàwó ẹ̀ sílẹ̀ torí pé ìyàwó ẹ̀ ò tètè jí. Àwọn nǹkan báyà kì í sọ nítorí pé nílùú òyìnbó tá a wà yìí, among Nigerians, nílùú òyìnbó tá a wà yìí, and I thank God for opportunity Ọlọ́run fún wa láyé yìí pé we are able to travel, you understand?
Ah.
Wípé
Láti orí ọ̀fẹ́ gidi lẹ́sọ̀ yẹn sà, orí ọ̀fẹ́ ńlá gidi gbáà ni.
Orí ọ̀fẹ́.
Ọlọ́run wa. Tí ò bá travel, wàhálà tí ò bá travel, kódà ẹ máa bí pé bọ́sẹ̀ ṣe láyé náà ṣe Nàìjíríà ni.
Àwọn tó bí Àtàwọn tó bí àtàwọn tó bí sílùú òyìnbó tó gbé lọlé tó padà wà láàrin ẹgbà, orí ọ̀fẹ́ ńlá, orí ọ̀fẹ́ tó dẹ̀ fún wa ni pé everybody ń fẹ́ra wọn, tó ń gbègbè ayọ̀ láìsí religion bẹ́ẹ̀, and it's working fine.
Ọlọ́run bá ń
Níjọ́ tó bá padà lọ́lé, làwọn òbí ẹ̀ bá mọ̀ pé, ah, ok, Muslim ni Sister Kafaya, Christian ló padà fẹ́ o. Ah, Muslim ni bọ̀dá Christian ni bọ̀dá Ibrahim ló padà fẹ́ o. Ah, sister Àjíkẹ́ Oyin, Ifá Oyin àgbà tó dé ìlú òyìnbó, ó padà fẹ́ Jeremiah o. A máa kóra yín lọ́lé pẹ̀lú àwọn ọmọ, they will accept you guys. So ẹ jọ, ìwọ tó wà Nàìjíríà, Ọlọ́run ẹ tó mọ̀ kó fi wò ó pé ṣé Christian ni lóhùn ẹ fẹ́, bóyá pé Muslim ni, bóyá pé babaláwo lóhùn ẹ fẹ́, but practice love. Ìfẹ́ ni mo fẹ́ kẹyọ̀ jáde ńbẹ̀, and this will set, ó máa fi ẹ́ sí ọ̀nà tó dáa. And gbogbo ọ̀nà tó bá fẹ́ wá ìmọ̀ díẹ̀ mọ́ ìrìnàjò as a woman, má jẹ́ local woman, má dẹ̀ jẹ́ local man. Fi ìmọ̀ díẹ̀ sí lọ wá. Gbọ́dọ̀ kọ́ ni kò mọ̀wé kọ, you understand? Bí sórí ẹlòmíì ò gbéwèé, but lọ jókòó síbi tí ọ̀rọ̀ ìmọ̀ tó bá ti ń gbọ́ bẹ́ẹ̀, tó bá ti ń gbọ́ pé ìmọ̀ tó mọ̀ yẹn, tó tí o bá ṣe báyìí, ẹ ò lè rí result báyìí. Ọmọ, dìde, gbéṣẹ́ ẹ̀ kó máa lọ ní. The bottom line, as a woman, mo máa ń sọ, jẹ́ kó jẹ́ obìnrin tọkùnrin lè fọwọ́ sọ̀yà, jẹ́ obìnrin kó dẹ̀ jẹ́ ọkùnrin tí ó máa wà pé, ah, díà díà díà, kó máa fi díà pè ẹ́. Ṣẹ́rí ṣìnà, Ọlọ́run ló máa ń yọ ní inú ayé ọkùnrin o, because ibi tí ayé dé sí, mi máa ń bẹ gbogbo àwọn tó súnmọ́ mi ní tọ́jú rẹ̀ pé wá má báyọ̀ wọn sọ̀rọ̀, ọmọ tí wàá rẹ̀ ṣe dáadáa, because àwọn obìnrin tó wà lẹ́ẹ̀lẹ́ sí, tó bá ń gbọ́ bàbá bàbá lion, they will snatch anything snatchable. Tó bá kọ̀ yí tó lọ fún ọkọ ẹ, tó lọ fún freedom jù, ọmọ, freedom tó ń fún yẹn, ó máa padà wá bẹ́ẹ̀ ni o. Ó máa padà lọ́kọ̀ gbogbo pastor, àwọn pastor, big pastor wá ní pé ẹ bá mi ẹ sọ fún daddy tó mi, ẹ sọ fún ìyá tó mi kó dáríjì mi, nìkan wọ́n máa padà gbọ́ ni. Àwọn tó wà lẹ́sìn, ìyá mi, wọ́n ti pọ̀ jù.
Jẹ́ tí wàá rí pé a padà sí ọ̀rọ̀ tá à ń sọ gangan nípa religion àti Tí ò bá tí ìmọ̀ ò bá ṣọ̀kan nípa religion, it can break home. And whereas really and truly it shouldn't happen like that.
Bẹ́ẹ̀ni.
But the way táwa fi gbé religion ní Africa, marrying an opposite religion is can be a real problem.
Mọ́mì. Mummy, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín mà.
Sir, mo ń gbọ́ sir.
Gbogbo ọ̀rọ̀ yín fẹ́ ẹni pásítọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ní abroad mà, mo máa ń rí àwọn church, àwọn big big church pé even àwọn kan tó fi ń kọ́ church, àwọn church yẹn gan sẹ̀ gan, wọ́n máa ń kọ́ at least with huge amount of money.
Bẹ́ẹ̀ ni sir.
Mo dẹ̀ máa ń rí i pé àwọn ìmọ̀ lọ church níbẹ̀ yẹn, wọn kì í máa ń, wọ́n máa ń donate owó voluntarily ni. Wọ́n tó bá kàn ní cent àbí any amount tó bá ní, wọ́n máa ń fi sílẹ̀. Mo wá fẹ́ bèrè pé báwo ló ṣe ń àti báwo ló ṣe ń tó bá fẹ́ ṣe àti tí church bá ní issue, tó fẹ́ renew church àti tó fẹ́ ṣe renovation or something, báwo ló ṣe ń ṣe with amount táwọn fi sílẹ̀, because wọn kì í máa ń gbó lọ́wọ́ àwọn èèyàn.
Ṣé no, kò ṣe pé wọn kì í gbowó lọ́wọ́, ó depend lórí church tẹ́ bá ń sọ. Kò kí ń ṣe pé wọn kì í gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Ẹbí Catholic Catholic àti Catholic ló wà níbi tí mo wà, nílùú tí mo wà yìí. Catholic wà níbẹ̀ àti Catholic àti bí aṣọ tó bọ̀ sí ni.
Ṣe rí Àwọn Catholic wọ́n ní tiwọn, àwọn ò ní sọ pé kẹ́ ẹ mú ìdá mẹ́wàá wá bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé àwọn kan wà nínú Catholic tó yẹ pé they give all. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo sì discuss ẹ̀ pẹ̀lú àwọn Catholic tó ń gbé opposite wa.
Good afternoon.
Ẹ káàsán. Ṣe mọ̀ Catholic, àwọn sister, wọ́n máa ń ṣiṣẹ́, wọ́n kó gbogbo owó wọn sínú church ni, then the church will now look after them. Àwọn dẹ̀ ń ṣiṣẹ́ full time. Do you understand? They have a big organization that supports their church, and even the Bible does not tell pé ẹ̀yin church àwa ta gbogbo àwọn nǹkan tó kàn dé go radical náà ló máa di pé dandandandan tó o bá ti san owó kinní kan o, aburú dé o, ikú dé o, wàhálà dé o. Àwa sọ Ọlọ́run di ẹ̀rù tí Ọlọ́run ní ká ní fún òun. Do you understand, sir? It is not the fear pé ó máa pa mí o, ó máa jẹ mí o. Ọ̀wọ̀ ọ̀wọ̀ fear of pé ah, ọmọlàkejì mi nìyí, jẹ́ kí n fi ọ̀wọ̀ fún Ọlọ́run ló dá ẹni yìí, mi ò ní àṣẹ láti tamper pẹ̀lú ẹ̀.
Ìyá mi, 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 mo fẹ́ fi kún ọ̀rọ̀ yín, ìyá mi, fẹ́ fi kún ọ̀rọ̀ yín.
Mi ò ní àṣẹ láti.
Fẹ́ fi kún ọ̀rọ̀ yín.
Bẹ́ẹ̀ ni sir.
Ma stop nsìn kẹ́lẹ́ ma continue lọ. And 99% of our preachers are push ká push gbogbo mind àwọn members wa to give more to people outside, people in the church.
Outside.
Bible sọ fún ní, especially people in the house of God, oníkàṣe kí ni, we should support them. Ah, push wọn pé níjọ́ Sunday yìí o, my preaching today, please give more to people you know that you don't know. Preaching wa ò kí ń lọ bẹ́ẹ̀. Ìlú òyìnbó tàdé wàyí mà, they are the doers of the world. They, tẹ́ bá gbọ́ pé disaster ṣẹlẹ̀ bí kan, they will give. You understand? Kọ́kọ́ gbé sórí ibẹ̀ pé afẹ́ ẹ̀pà àwọn èèyàn, people will give from their bank. Ẹlòmíì tẹ́ bá lọ rajà ní any shop, wọ́n á ní ṣe fẹ́ fún charity lówó, ṣe fẹ́ fún àwọn kìnnìkan lówó. Àṣìyẹn láfíríkà.
Box tẹ wà lẹ́bí shop tẹ́kẹ̀ máa fi owó sílẹ̀ fún charity, box wà lọ́dọ̀ wa gbà.
Àṣìyẹn olè tó ń jà ní pé if you don't give to God, give to others more. Ẹ má bínú, Professor Nka, ẹ má sọ̀rọ̀ lẹ, ẹ má bínú, mo kàn fẹ́ fi yẹn kún pé àṣìyẹn là ṣe ìyẹn là fi bá.
Question tí uncle béèrè tí, of course, tèmi tá a bá ní gathering of people tí a dẹ̀ rí pé nǹkan kan need láti ṣe ní church, gbogbo wa la máa contribute papọ̀ láti tún nǹkan yẹn ṣe, according to question tí Uncle Atman béèrè lọ́wọ́ mi. Gbogbo wa la máa contribute papọ̀, but it won't be a case of pé ká máa sọ pé every Sunday tó o bá dáadáa mẹ́wàá o, ah, Ọlọ́run máa pa ẹ́ o, Ọlọ́run máa jẹ́ o. You understand? So kí wàá ní Jésù kú fún? You understand? Kí wàá ní Jésù kú fún tá a bá máa fi kú dẹ́rù ba àwọn èèyàn, àbí ká máa sọ pé ẹni tí ò bá san owó o, ó máa poverty máa jẹ́ neighbor ẹ̀? Gbogbo àwọn nǹkan ṣé rí Nàìjíríà, ẹ wo àwọn Áfíríkà ní gbogbo kinní yìí ń ṣe kinní sí o. Àwa la bà ìgbàgbọ́ jẹ́ o. Tá bá jẹ́ pé a padà sí irú ayé ìgbà tí ìyá bàbá mi tá à ń lọ ṣọ́ọ̀ṣì, tá a máa jó mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run. Orin yẹn ti pẹ́ gan, mo wà ní ọmọ kékeré, 5 years old, tí mo ti mọ orin tẹ́ ń sọ yìí. You understand, sir? Ìgbàgbọ́ ti kúrò ní gbogbo àwọn kinní yẹn. Àwa ti sọ di, ṣé mo ìgbà tí àwọn radical Christianity tó bẹ̀rẹ̀, we just thought it was the best and everything. You understand? But Ìgbà tó wá pé àwọn nǹkan tó wá fi fún Christianity bẹ́ẹ̀ ṣe wá rí àwọn tó máa wá blame Christianity yẹn, wọ́n á ní òyìnbó ló gbé wá, bẹ́ẹ̀ tí nǹkan tó òyìnbó gbé wá yàtọ̀ sí nǹkan táwa ń practice.
Jáde, èmi ẹ kà sẹ́ pé ìgbàgbọ́ ni mẹ́tẹ̀ẹ̀ta. Ó máa lọ pray, tó máa ní tó bá ó máa ra owó epo, ó máa ra táwa, a máa fi lọ bọ èṣù. Tó o bá lówó láti jẹun kọ́, so ànílè bọ èṣù yẹn.
Èmi tí mo gbé ṣòro wá sọ́dọ̀, tí mo dẹ̀ máa kọ́kọ́ lọ ra ẹran láti fi bẹ èṣù.
Tí bá lọ sí ọ̀dọ̀ mọ́ṣáláṣí, Tí bá lọ sí ṣọ́ọ̀ṣì, tí ì bá lówó mọ́lẹ̀ yẹn, tí ì bá lówó kíní yẹn, ṣé àdúrà mi ò ní gbà?
Lẹ́mi ti jẹran náà kéṣù tó jẹran.
Tó bá lọ sí mọ́ọ̀sì náà pé ah, ó máa rẹ́ díẹ̀ funfun o, báláwo ẹ gẹ́tẹ̀, a máa jókòó àdúrà o, owó àdúrà máa lọ ṣètọrẹ àánú. Tó o bá lówó yẹn ń kọ́, ṣàdúrà ò ní gbà. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo ní ìyàn tó lè là mí lọ́yẹ̀ nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. They are all the same.
Hello, ma.
Kákọ̀ mọ́ ká fi ṣe ra wa láàánú ni. Mo ń gbọ́ yín sà.
Mummy, ṣẹ́rí kọ́ tí mo bèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan? Ṣẹ́rí mo ti bèrè the same thing lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀gá mi tẹ́ pé tí mo ń bá iṣẹ́ tẹ́ pé Christian òun náà.
Bẹ́ẹ̀ni sà.
So ó wá sọ̀rọ̀ fún mi láàárín yẹn ní nílùú tí mo wà, bóyá mi mọ̀ bóyá every country, bóyá bó ṣe rí nìyẹn ní European country. So ìlú nílùú tí mo wà, ó ní pé from day one tó bá ti wọnú ìlú ìwá, tó bá ti bèrè pé kí ni religion yẹn, tó bá sọ pé either Christian or Muslim ni ẹ. So tó bá sọ pé Muslim ni ẹ, so ó ní iye owó tó máa yọ nínú salary tó bá ń gbà, or even òun gbowó government, anything pátá tó máa yọ, ṣe pé owó yẹn, because government máa ń support the church and the mosque in time pé agbẹ́tọ́ fẹ́ ṣe innovation or anything. Ó ní pé ó ní iye owó tó máa yọ, because ní ṣẹ́rí mi lè pàrọ̀ fún mọ́mì. Mi ò tí
Ṣé ṣé Germany lẹ wà?
Yes, Germany mo wà.
Germany, mo mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ torí ibi tọ́kọ mi náà ti wá nìyẹn. Germany ni mo mọ̀ pé wọ́n ń ṣe kinní yẹn bẹ́ẹ̀.
So wọ́n máa ń yọ owó bọ̀, tó máa ń yọ yẹn, ẹ lè ẹ mọ̀ bóyá bí €1 or something, ẹ̀wọ̀n owó kékeré wọ́n máa yọ nínú owó ẹ̀. So wọ́n fi ń contribute ṣe ọ̀sán sí church àbí mosque, wọ́n fi Muslim àbí Christian yẹn from day tó bá ti wọlé wá. So bó ṣe máa ń ṣe nìyẹn. So ìtorí ẹ̀, àwọn individuals wọn kì í máa ń sọ pé àkọ́kọ́ gbowó sílẹ̀ fún church anything rárá. Tó bá ṣe ní tiwa yẹn, gọ́ọ̀mẹ̀ntì máa kárí ẹni tìwá wátà ni. So ti so òmò sọ ní àwọn kan báyẹn sìn, mi ò tí ì ever rí pé nìkan, but àwọn kan máa ń ṣe bí àwọn àgbàlagbà nínú wọn tó ti wọ́n kàn máa wá pé wọ́n kàn wá pé ok, wọ́n wá fún ṣọ́ọ̀ṣì ní nǹkan báyìí tó bá wù wọ́n fúnra wọn voluntarily.
Ṣé ẹ mọ̀ pé
Kò ṣe pọ́nkọ́ mandate ẹ̀kọ́ máa ṣe.
Òyìnbó ló dá owó jù fún church, bẹ̀tẹ̀ kò wá kí ṣe ìwé táwa dúdú fi ń ṣe.
Yes, mo mọ̀. But wọ́n da voluntarily ni, kò ṣe mandatory.
Voluntarily, wọ́n lè kó bá wù wọ́n. Ẹ apostle, mo máa sọ kíní kan fún yín. There was a time ní ìlú òyìnbó yìí, ní street tí mò ń gbé gbà yẹn, mo sì máa ń lọ sí Kérúbù. Mo wá ṣe operation etí, mo wá ní kí n má lọ síbi táriwo wà, so mi wá fẹ́ lọ sí church wa, so mo wá lọ sí church tó wà ní títì ilé mi, tó jẹ́ church òyìnbó. Tí ẹ bá rí àwọn bùkátà tán gbé sílẹ̀, there no jokes, there was like thing that will cost 3 million tí mo ti ń wò wẹ́rẹ́ pé mi ò gbọ́ rí pé bó lẹ́ ti fẹ́ rí adúrú owó yìí. In less than a year, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ as at the just few weeks péré ni mo fi wà off tí mo lọ síbẹ̀ yẹn. If you see the people that were donating millions, thousands, ó ní 100,000, 200,000 ní ìlú òyìnbó yìí, àwọn òyìnbó tán ní owó. But it wasn't by force. They said just that we church need redecoration. They want to make the church look modern and everything. Wọ́n dẹ̀ sọ àwọn chair tó máa lò, very expensive chairs ni wọ́n fẹ́ lò.
Àwọn chọ́ọ̀chì ti wà, wọ́n máa wú ẹ bọ́ta ni níwájú Prophetess Yínká, ìlú ẹ̀fẹ́ fún Ọlọ́run.
No, Mr. Faris, àbọ̀yẹ̀ máa sọ lélẹ̀ pé ìwọ tó bá fẹ́ pàdé Grace láàárọ̀ ọ̀la, come out with two two bí i 100 million. Wọ́n máa lọ àwọn àgbo wálẹ̀ from 100 million, 50 million, 20 million, títí tó ní ₦1,000. Wọ́n dẹ̀ gba gbóló àpò àwọn èèyàn tán. Ẹlòmíì owó tó yẹ kó lọ fi sanwó school ọmọ akólẹ̀ tó lóun fẹ́ gba blessing. Ẹ wo all those things, ṣe kọ́ ló ń ṣàánú fún wa.
Apostle, Apostle, nígbà tí mo kúrò níbì kan, èèyàn kan sọ message fún mi.
Of which
Wọ́n wá bíbá yìí. Ọ̀rọ̀ pa mí lẹ́rìn ni.
Ó ní Wọ́n ní ìyà máa jẹ ọ̀tá mi torí pé kinní kan kinní kan kinní kan kinní kan kinní kan kinní kan ṣàṣọ gbogbo ẹ̀. Mo ní ń bò. Ọlọ́run ṣe dáadáa fún mi níbẹ̀ torí mi ò ń criticize. I did, God did exceed. Láti ìgbà tí mo ti mọ Ọlọ́run, Ọlọ́run ti ń ṣe dáadáa fún mi, ó dẹ̀ ti ń dí ìsìn, ó sì ń ṣe dáadáa dáadáa. Ṣé ẹ rọ́wọ́ ìyà lára mi, apostle?
Àbí àfẹ́kọ́ better because ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀, ìmọ̀ ara, ìmọ̀ àyà, ìmọ̀ ara, Ló ń lò. Ṣọ́rọ̀ yẹn wá látọ̀dọ̀ Ọlọ́run? Ṣé wọ́n súnmọ́ Ọlọ́run wọ́n fi mọ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run ni?
Ó lágbára Nàìjíríà.
Ẹ Bible ní ó ní at the same time I'm near, ó ní at the same time I'm far away. Ṣé wọ́n súnmọ́ Ọlọ́run ló fi mọ nǹkan tó fẹ́ ṣe ní next minute ni? Ṣé wọ́n ti àṣà súnmọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni? Are we Are we pure in our heart?
Wàhálà.
You understand? Are we a giver? Ohun tó lọ́n fẹ́ ká ṣe nìyẹn, ká raise men and women. À ṣe yẹn mọ́, à ń kájọ pocket ni. We are cajoling people's pocket. If truly we want to serve God, if truly we want to practice our religion, be push your members to help more outside. Kaba wò pé kaba kẹ ẹ rí pé Nàìjíríà máa dàbí ìlú òyìnbó. Ẹ rí pé Nàìjíríà ó máa dàbí ìlú òyìnbó. Let us change their heart pé ẹ máa ṣètọrẹ àánú fúnra yín. Owó tẹ fẹ́ kó wá níjọ́ Sunday yẹn, ẹ lè mú wá. It's good to give to the church láti tún church ṣe, but spend 90% of your money to help other people outside. Tí gbogbo wa bá ṣe ní Nàìjíríà, tábà rí improvement, ẹ lọ́ máa lè ní mí. Ẹgbẹ́ tí wọ́n lè sọ, ẹ wo àwọn pásítọ̀ yẹn sìn, irú àwọn Oyèdépò, ṣé wọn kọ́ lè débi báyìí mọ́? Tó bá débi, ọmọ mú un. Àbí ṣé mo purọ́ ni? Kò lè débi because government ti find, wọ́n ti find out about people yìí, wọ́n kọ́ lọ hide Sunday church ni. Ẹ wo tó ṣẹlẹ̀. I'm sorry to say this because òun rí táyà àwọn èèyàn. Why tó fi yẹ òmù wọ̀? Why tó fi òmù wọ̀?
No, but àwọn ní assistant Ọlọ́run náà. Òfin báwo lòfin ṣe fẹ́ má assistant Ọlọ́run?
Assistant Ọlọ́run àbí sùúrù.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Because of selfish interest, àwọn ẹlòmíín wà, wọ́n wà lábẹ́ sound of those pastors tó fẹ́ retire ẹ̀. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Thousands of people wà lọ́ndà sound of that pastor tó fẹ́ retire yẹn o. So nísìnyí, voice yẹn sì táwọn yẹn ń gbọ́, àwọn àgùntàn ẹni yẹn nìyẹn ló wà lọ́ndà yẹn. Kí lẹ ṣe yẹn? Ẹ ti retire ẹ̀. Àwọn selfish aláǹsì àǹsọ̀lọ́run.
Ẹ̀ ń sọ̀rọ̀ àwọn tó ń worship owó, ẹ̀ ń sọ̀rọ̀ àwọn pásítọ̀ tó ń
Ẹ because ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ní majority of àwọn èèyàn wa yìí, gbogbo ibi tó ń spread lọ níjọ 31st nìyẹn. Ẹ lè sìn gbogbo week yìí sìn, ó máa sanwó school ẹ, ó sì believe pé ó máa sanwó school ọmọ ẹ o. Ní gbogbo week
Apostle, àwọn tó bà religion jẹ́ ní Nàìjíríà nìyẹn, because the more Irú àwọn yẹn tó ń thrive ni àwọn Muslim kan náà bẹ̀rẹ̀ sí ní dìde pé àwa náà fẹ́ ṣe bí àwọn eléyìí.
Wọ́n bàjẹ́ ni.
Làwọn yẹn náà bẹ̀rẹ̀ sí ní mú nǹkan tí ò sí nínú Muslim tó bẹ̀rẹ̀ sí ní mú wọ̀ ní àwọn tó ṣẹ̀ṣẹ̀ náà ń dìde. Oníkálukú àwọn pé ẹjá bọ́ sórí kíní, ẹjá bẹ̀rẹ̀ sí ní polongo ara wa, ẹjá bẹ̀rẹ̀ sí ó dé wá di pìtìpìtìpìtìpìtì. Nàìjíríà wà focus lórí another thing mọ́. Tá a bá sọ nísìnyí pé kí ìjọba kó gbé òfin sílẹ̀, kò yẹ yín, kó fi bind the church, ẹ máa rí i pé àwọn ìjọba yẹn, because Muslim ni wọ́n, Christian náà máa focus lé lórí.
Ẹ mọ Ẹ wọlé mi, ẹ mọ bí tí máa ń respect yín nítorí pé ohun ìmọ̀ tẹ́ ẹ ní, you can go anywhere, you can blame Paul ní láàrin àwọn Gentiles, ó máa ṣe bí Gentiles, láàrin àwọn Jew, ó máa bá wọn play as a Jew.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ yín ẹ ti mọ̀ wípé bí ṣe wà yìí, mo lè bẹ́ anybody ṣe eré di ọ̀la. Mi ò ní sọ religion mi fún ẹ. Religion tí mo mọ̀ ni pé I just want to be your friend, I want to make you laugh, I want to make you happy. I just that is the religion I believe in. Tí bá dé anywhere, I want to hide my religion, but tó bá fẹ́ wò pé okay, you're going through, then I will set in my wisdom, that knowledge àti ìmọ̀tọ́lọ́run fún mi yẹn, máa fi sọ̀rọ̀ bó ṣe yẹ kí religion tí mo fẹ́ nìyẹn. O bá jẹ́ babaláwo, o bá jẹ́ babaláwo, tá a bá ń ṣeré tó yẹ kó lè dọ́pọ̀ fà ẹ́. Mo máa ń sọ kankan ní pé nígbà tí mò ń dàgbà, gbogbo ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀ta yìí ni mo mọ̀. Tí bá bẹ̀rẹ̀ sí ní tí ẹ bá da owó ẹyọ lójú mi, prophetess, tó bá da owó ẹyọ lójú mi, màá sọ nǹkan tí gbogbo ẹ jẹ́ tó fi pé 16, 16. Mo mọ̀ ni torí gbà tí mò ń dàgbà, gbogbo àwọn tí mò ń bá ṣọ̀rẹ́ gbà yẹn, àìdá bàbá wọn jẹ́ babaláwo, ó jẹ́ àfà, lájọ dàgbà níbẹ̀ ẹnu tí ní kíní yẹn la máa jókòó báyìí. Ògógóró bàbá wọn la fẹ́ lọ mú, tó bá fi fọ owó ẹ̀yọ yẹn làwọn fẹ́ lọ mú tiwa. A máa jókòó, tó bá ní customer ni tó bá dà, you understand? Gbogbo kíní yìí, ó yẹ ká fi better life wa níbẹ̀ tí gbogbo ẹ̀ wọ́n fi ń gbowó lápò everybody ni. Wọ́n fi destroy ilé, wọ́n fi dẹ́yàwó níyàwó, wọ́n fi dọ́kọ lọ́kọ. Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Olórí burúkú ara wọn. Iṣẹ́ wo ló fẹ́ ṣe torí kọ́ láti lọ wẹ̀ lódò? Iṣẹ́ wo ló fẹ́ ṣe torí kí ọ lọ gbé òróró wa? Ó sọ fún pé data tó fẹ́ lọ fi gbé òróró yẹn, come go and look for job, lọ gbọ́n pálí ẹ̀. Ó sad, ó sad. I thank God, bí mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo máa ń dúpẹ́ lọ́wọ́ òbí, àwọn òbí mi pé Olúwẹ̀ wà ní ìlú òyìnbó tá a wà lẹ́nìí. Ayé olúwẹ̀ bá ti bàjẹ́ náà sínú Áfíríkà bẹ́ẹ̀. Àmọ́ àwọn tó jẹ́ schoolmate wa tó jẹ́ pé religion ti mess wọn up. Mo ti rí àwọn tó jẹ́ set wa tó jẹ́ pé tá a bá lọ sí old student association, wọ́n máa wérí báyìí ni ọkọ yín kọ́, wọ́n sì máa bọ́ sẹ́yìn, máa tọrọ owó lọ́wọ́ wa ni. We thank God tọ́lọ́run ṣe tiwa bẹ́ẹ̀.
Apostle, ṣe mọ̀ pé nígbà tí mo wà ní kékeré tọ́kù tí mo kọ́kọ́ wá sí ìlú yìí, máa ń wò pé, ah, kí ló dé táǹtì mi mú mi wá sí ìlú yìí? Ah, bàbá ti jẹ́ kí n dúró sí màmí jàre, kí n dúró sí Nàìjíríà. Ṣe rí nígbà tó pẹ́ gan mi ní parọ́ fún yín, ìgbà tí mo rí bí Nàìjíríà ṣe wá rí ni mo máa ń sọ pé, ah, Ọlọ́run, àṣé mọ̀mọ́ o kàn dá mi, ò fẹ́ kí n jẹ̀yà láyé mi. Èmi ò mọ̀ ń gbà yẹn pé torí
Ọlọ́fẹ́ kẹ́ ẹ̀jọ́, ọlọ́fẹ́ kẹ́
Orí ọ̀fẹ́ lẹ rí gbà o, orí ọ̀fẹ́ lẹ rí gbà wọ́n mi o, orí ọ̀fẹ́ lẹ rí gbà o.
Tí n bá sọ fún ọkọ mi, máa fi mí ṣe ẹ̀yẹ̀, máa ní máa ń jí, máa ń gbàdúrà fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ kọ́lọ́pàá gbé mi lọ Nàìjíríà lẹ́ni ó.
Orí ọ̀fẹ́
Orí ọ̀fẹ́ lẹ rí gbà wọ́n mi wà láì.
But I was too young and naive bí understanding mi ṣe mọ nígbà yẹn.
Ẹni tó bá wọlé ìbò láti kékeré, ẹni tó bá wọlé ìbò láti kékeré, tí wọ́n bí síbẹ̀ láti kékeré tó wọlé, wàhálà, orí ọ̀fẹ́ gbà ni.
Orí ọ̀fẹ́.
Tó ló máa tí pé
Ó máa take time kí ẹni yẹn tó realize pé orí ọ̀fẹ́. Èmi máa ń wò bọ̀tẹ́ pọ́n kàn wá fi mí jẹ̀yà sílùú òyìnbó.
Mọ́mì, fún mọ́mì, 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 ṣẹ̀rí nígbà àti nígbà yẹn nìyẹn, òun ṣọmọ tó wà ń sìn mọ́ wà mọ́mì.
Nígbà tá a dé lóyìnbó, nígbà tá a dé lóyìnbó,
Àkó ń ṣe nísìnyí,
Ọmọ tó bá
Ayé kò sí ẹ̀lọ́ ẹ̀lọ́ kò ṣẹ́ni Wo bí ṣẹ́ni gbogbo kìíní yẹn, ṣẹ́ni sì ṣé kí n gbọ́kọ̀ fún yín.
I agree.
Mo máa ní sá kìíní kan ni pé àwọn hidden treasure, hidden wisdom láti jẹ́ pé o lè manipulate system láti mọ̀nà ó wà, but ìwọ àwọn tó wá ń sìn, ìjọba ti close yẹ, ó láti wà ní bíbáyìí certain time ló máa fi mọ̀ pókè ọ̀nà tó bá gbé gbà ní.
Ó máa open brain yẹn ni, á jẹ́ kó rí gbogbo nǹkan ẹ mọ̀ bí láyé ṣe rí ní mọ̀nàmà bó ṣe rí. You understand?
And again, okay, And again, prophetess, mo fẹ́ kẹ́ go against mi pẹ̀lú ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí.
Bójú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n blind
Mo fẹ́ kẹ́ go against mi pẹ̀lú ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Àfi tá a bá fẹ́ purọ́. Níbi tí mo mọ Ọlọ́run dé, tí mo rí Ọlọ́run dé, tí bá rí èèyàn tí à ń jẹ mọ́mọ́, tẹ bá rí èèyàn tí à ń jẹ, ó ní ṣe because people's problem is being written on their faces. A gbọ́dọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ la láàmú ọ̀rọ̀ Ọlọ́run yìí, la lọ sí school ẹ̀, la kà á, wàá mọ̀ pé léyìí ó ní ìṣòro. Gbogbo àwọn pásítọ̀ yẹn, if truly wọn sí, wọn ò rí because wọn ò mọ̀, wọ́n mọ̀, wọ́n tún fi ń ṣe ìkà sínú system yẹn ni. Gbogbo 97% of their member, they are going through hell. They are waiting for their pastor to tell them this is the way out to remove yourself. Ṣé àmọ̀ pé sí January sìn, ẹlòmíì máa lose ilé ẹ̀ ní Nàìjíríà yẹn? Ṣé àmọ̀ pé January sìn, ẹlòmíì
O matter kan lose ilé o, message ti sọ o. Mo fẹ́ pè yín ní apostle ní oṣù yìí, oṣù January yìí. Ṣé bẹ́ẹ̀ ń lọ bí iṣẹ́ lálẹ́ yìí?
Mo lọ, bẹ́ẹ̀ ni.
Tó bá di end of January, owó oṣù yín, ṣọ́ọ̀ṣì wa ní kẹ́ kó wá o.
Èmi.
Gbogbo ẹ̀ pátápátá ní kẹ́ kó wá.
Èmi.
Ẹ má worry, ẹ má worry, ẹ má bínú jù, ẹ má bínú jù. February ẹ̀yin lè keep ẹ̀.
Èmi.
Wọn ò ní sanwó ilé.
Tó bá di March, èmi àti yẹn half of wages yín ẹ láti kó wá ṣọ́ọ̀ṣì wa o.
Èmi Every March, salary mi máa increase. Every October, ó ti di dandan ní system ti wà ń bẹ̀.
Ẹ̀tọ́ yẹn náà ni mo ṣe sọ pé tó bá di March, a máa pín níbẹ̀ tó ṣù yé àwa Ọlọ́run ló ní.
Gbèsè tó
Ọlọ́run ló ní.
Bank account mi lọ́lọ́run ń lò.
Gbèsè tó wà lọ́rùn ní January lásán.
Ọlọ́run ló ní. Ọlọ́run ló fi ń ra ọgbọ́n, Ọlọ́run ló fi ń ra Rolls Royce àti Lamborghini táwọn pásọ̀ gùn, private jet tó gùn, Ọlọ́run ló fi ń rà.
Ẹ mọ mistake tí Nàìjíríà ṣe.
Nàìjíríà.
Ẹ mọ mistake tí Nàìjíríà ṣe. Ṣe rí ìgbà kan, àwọn kan wọ́n jókòó, àwọn few people, tẹ́ bá dẹ̀ wò mí ní dárúkọ mi láti máa dárúkọ, wọ́n jókòó papọ̀, wọ́n ti make wọ́n ti make a plan, kò yé yín?
Mo rí picture yẹn. Mo rí picture wọn, mo rí picture wọn.
You understand? Wọ́n ti make a plan bọ́n ṣe fẹ́ yí ṣe ní gbogbo Methodist kákan máa lọ ṣọ́ọ̀ṣì ìṣẹ́jú mélòó kẹ́ ẹ padà wá kẹ́kàn dáwó tẹ́ ẹ ní gbogbo àwọn Anglican, kò yé yín, gbogbo àwọn ṣọ́ọ̀ṣì ya bàbá mi, bàbá bàbá mi.
Mo like àwọn churches yẹn bàjẹ́. Mo like gbogbo ayé ìgbà yẹn jọ Sunday.
Wọ́n rò pé báwo la ṣe kíní yìí ti tutù jù, báwo la ṣe lè ṣe é kó dàbíi pé ó gbóná díẹ̀, ká gbé sókè, ká gbé sókè. Wọ́n ní plan, wọ́n ní the end, àwọn ti sáré plan end time yẹn, but àwọn èèyàn tètè fura. Kò yé yín?
Hello, Wọ́n ní ẹ̀yà mi, wọ́n ní Jésù ń bọ̀. Hello, ẹgbẹ́gbẹ́ yín ṣẹfẹ́gbẹ́ lẹ́nìí. Ọjọ́ tó o bá ti kú ni Jésù ti dé sáyé as a Christian. Ṣọ́ra ẹ, má dúró de Jésù kankan. Jésù tiẹ̀, ọjọ́ tó o bá ti fàyè yìí sílẹ̀, you meet your Jesus Christ ni o. But kí ló fẹ́ lọ sọ fún?
Má jẹ́ kí anybody ṣọ́ra ẹ. 2025, Jesus Christ ẹ máa dé, bọ̀tíjọ́ tó o bá ti kú, o máa pàdé Jésù. Tó má jẹ́ kí anybody yára ẹ ní brain. Tó bá ní ₦10,000 tó fẹ́ fi ṣe give away, tó wù ẹ́ fi ṣe give away.
Apostle.
Tó bá jẹ́ pé èèyàn mẹ́ta ló lè fún.
Mo kí gbogbo ilé o.
Ẹ̀hẹ́n, ẹ̀yin ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ pé mo torí mo ṣe ka nǹkan tẹ́ ẹ kọ́ ń sìn. Apostle, ẹ jẹ́ kí àwọn àǹtí yìí sọ̀rọ̀, wọ́n ní àwọn fẹ́ sọ̀rọ̀, wọ́n kọ́ sí kinní.
Irọ́, irọ́, ẹ tó bá ti jẹ́rọ̀ tọrọ owó, mo ti sọ, mo ti set rules sílẹ̀ láàárọ̀ ìpè.
Mo sọ pé àwọn fẹ́ tọrọ owó, wọ́n ní tó bá kan tọ̀nà àwọn ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ.
Oh, ok, mo rò pọ́rọ̀ owó ni, but tó bá ti jẹ́ ọ̀rọ̀ owó.
No. No. No, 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 woman ìmọ̀ ìwé ìrìnnà Italy, wọ́n sọ pé àwọn fẹ́ tọrọ owó o.
Ẹbí ọmọ ní mi ọmọ kọ́tà ní yọ.
Ẹ jẹ́ kán sọ, ẹ jẹ́ kán sọ.
Má bínú.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Ok, má bínú o, ẹ ìmọ̀ ẹ lè sọ̀rọ̀, ẹ má bínú.
Àfi kó lódùmarè ṣàánú gbogbo wa ni.
Àmín, àmín.
Ah, mo kí gbogbo wa, mo kí gbogbo ilé, mo kí àwọn tó ẹni tí wọ́n kó wa jọ síbí, tí wọ́n gbé ètò yìí kalẹ̀. Mo dẹ̀ kí ẹ̀yin ìyá wa tẹ́ ti sọ̀rọ̀ síwájú, mo kí ẹ̀yin bàbá wa náà tí ẹ ti sọ̀rọ̀ síwájú. Mo ti wà lórí ètò yìí, ó ti ṣe díẹ̀, ó ti lé ní bíi 30 ìṣẹ́jú. Mo dẹ̀ rí tí gbogbo nǹkan tí ẹ̀ ń sọ. Mo rí wípé nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá à ń sọ pátápátá, òdodo wà ńbẹ̀, irọ́ náà wà ńbẹ̀, ojú ìṣáájú náà dẹ̀ wà ńbẹ̀. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àyàfi tí gbogbo wa tá wà ńbí, tí a bá kí ń ṣe ojúlówó ọmọ káàárọ̀ òjìrì ni, kóòtù òjìrì, torí kóòtù ló máa ń pè ni a máa máa fi ẹ̀kọ́ tọ́nà fúnra wa jẹ. Mo rí wípé ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, bẹ́ẹ̀ ṣe ń mú ti Kìrìsìtẹ́nì, lẹ̀ mú ti mùsùlùmí, lẹ̀ mú ti àbáláyé náà, lẹ̀ mú mọ́. Ìgbà tí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ ó kọ́kọ́ fẹ́ yí bákan, bọ̀ǹgbà tí bàbá wa tí wọ́n wá sọ̀rọ̀ wípé ẹ gbogbo ẹ̀ làwọn ti bá ṣe, àwọn ti bá àwọn àbáláyé ṣe ìgbà táwọn wà ní kékeré, táwọn ń yọ̀ǹgì, táwọn ń lọ kiri ìgbà ìkòkò bàbá àṣàsùn. Ìyẹn pa mí lẹ́rìn-ín díẹ̀, torí tá bá ní ká máa dàálẹ̀ ká máa tún ṣà, wọ́n ní ọmọ ìyá méjì tó bá wọlé, tí wọ́n jọ bára wọn sọ̀rọ̀, tí wọ́n jọ ba ojú jẹ́ bọ́ síta, wọ́n ti sọ òdodo síra wọn nìyẹn. Ṣe rí àwọn tó bá wá ń tanra wọn, ọ̀rọ̀ wọn máa ṣe déédéé, wọ́n máa máa rẹ́rìn-ín kẹ̀gbẹ́ ni, torí wípé wọ́n ti jọ tanra wọn ni. Tá a bá wá dàálẹ̀ ká tún ṣà, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa lónìí, nítorí wípé àwọn kan tó wọlé dé lọ́sàn-án gan tí wọ́n wá da ìrìn àjò àwọn baba ńlá wa rú ni, nítorí wípé àwọn baba ńlá wa ti ní ètò, a ní àṣà, a ní ìṣe, gbogbo nǹkan wa ló ń lọ létòlétò kó tó di wípé wọ́n dé, wọ́n gbé nǹkan tó ṣàjòjì fún wa, wọ́n gbé lé wa lọ́wọ́. Mo ti gbọ́ náà ọ̀rọ̀ ìyá wa tí wọ́n sọ wípé àwọn sọ pé torí pé òyìnbó ló gbé wá, pé nítorí ẹ̀ ló ṣe ń dà wá láàmú. Tí mo bá fẹ́ jo lórí yín, tí mo dẹ̀ fẹ́ mú yín mábẹ́, tí mo bá dẹ̀ fẹ́ kẹ́ máa ronú the way tí mo ṣe fẹ́ program yín, of course màá gbé nǹkan tó jẹ́ wípé ẹ máa máa yan bí gúgúrú, máa gbélé yín lọ́wọ́. Ní àárín àwa ọmọ kóòtù òjìrè náà láti rí àwọn èèyàn tó ti sọ wípé gbogbo ìtàn inú Bíbélì, ìtàn wa ni, tí wọ́n yí padà, nítorí wípé àwa kan dìde, wọ́n sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ẹ̀sìn àjòjì ni. Nínú àwọn mùsùlùmí náà láti rí tí wọ́n sọ wípé kí ni, nítorí wípé àwa kan dìde, a sọ wípé ẹ̀sìn mùsùlùmí tí wọ́n gbé wá fún wa yìí, ó ń dà wá láàmú. A dẹ̀ rí àárín wa tó dìde tó sọ wípé bàbá ńlá yín ṣebílẹ̀ Mọ́kà ló ti wá, just because wọ́n ti conquer wa pẹ̀lú ẹ̀sìn yẹn and sense of reasoning wa, wọ́n ti gbé sí abẹ́ ẹ̀sìn.
And there are some people tó jẹ́ wípé a ní láàárín wa, they will stop at nothing. Kódà wọ́n lè fi ẹ̀mí wọn lélẹ̀ wípé kí ẹ̀sìn yìí má lọ sẹ́ẹ̀. Not because of anything, because of their own different selfish reasons. Now, tá bá wá ń sọ̀rọ̀ wípé ṣé ẹ̀sìn yìí ṣó ti dà wá lágbónú àbí kò dà wá lágbónú, tá a bá fẹ́ fẹ̀kọ́ tọ̀nà fúnra wa nìkan ló kù, ó dà wá lágbónú tó pọ̀. Tá a bá ní ká máa yọ̀nàná ẹ̀, a máa sùn, a máa jí sórí ibi. Ìgbà tẹ́mi gbé ẹ̀sìn wá fún yín, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ìrìbọmi fúnra yín, orúkọ wa kò dá mọ́, kò wuyì mọ́, orúkọ wọn là ń jẹ́. Ìjọ tó o bá ti ṣèrìbọmi, wọn á fún ẹ lórúkọ. Débi wípé a ti wá ń jẹ́ orúkọ yìí, ó ti pọ̀ láàárín wa, débi wípé àwọn orúkọ wa kọ̀ọ̀kan ti ń jọ orúkọ ibi lójú wa. Ó ti ń jọ orúkọ àjẹ́, ó ti ń jọ orúkọ gbá, ó ti ń jọ orúkọ oṣó, ó ti ń jọ orúkọ àwọn lẹ́bọ lóògùn lójú wa, nítorí wípé a ti wà indoctrinated and a ti wà programmed pé this is the way you should think, and we are doing it just the way they want it. Tí òyìnbó bá mọ nǹkan tí a máa fi wà liberated, wọn ò ní gbé wá fún wa. Nǹkan tá a máa fi ṣe táyé wa máa fi dájú tí wọ́n lọ, wọn ò ní gbélẹ̀ fún wa láéláé. Èrè bastard, wọn ò ní gbélẹ̀ fún wa láéláé, nítorí wípé wọ́n fẹ́ wà supreme jù wá lọ, and they want their supremacy to last long. Wọn ò dẹ̀ fẹ́ ká dìde. Òyìnbó ò ní bá wa jà mọ́. You know why? Àwa ara wa náà la máa kojú kọ ara wa, la máa ṣera wa léṣe. Kí nìdí? Wọ́n ti gbé nǹkan tá a máa máa yan lé wa lọ́wọ́. Kí ni nǹkan náà? Ẹ̀sìn. Ìgbà tí èmi bá jẹ́ mùsùlùmí, tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́lẹ̀ lóhun àbáláyé, tí n bá sọ̀rọ̀, màá ní báwo ni mo ṣe máa gbọ́rọ̀ sí àbáláyé lẹ́nu, torí pé mùsùlùmí ni mí. Tí Kìrìsìtẹ́nì bá sọ̀rọ̀, màá ní ọmọlẹ́yìn Jésù, ta ló máa gbọ́rọ̀ sí lẹ́nu? Ìmọ̀ wa kò lè ṣọ̀kan, èdè wa kò lè ṣọ̀kan, ọ̀rọ̀ wa kò lè ṣọ̀kan. Tá a bá sọ wípé ibi báyìí la fẹ́ gbà, Kìrìsìtẹ́nì máa jí láàárọ̀ ọjọ́ kejì, ó máa sọ pé Jésù sọ pé. Tá a bá sọ pé bí la fẹ́ gbà, mùsùlùmí máa jí láàárọ̀ ọjọ́ kejì, ó máa sọ pé Muhammadu àti Allah sọ pé. Tá a bá ní bí báyìí la fẹ́ gbà, alábàáláyé máa jí láàárọ̀, á ní Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ń kọ́ o, ẹ̀sìn àjòjì ni, òun lòun nílẹ̀, òun lòun mọ nǹkan tó dáa fún ilẹ̀. So tá a bá wá bẹ̀rẹ̀ sí ní máa bára wa sọ òdodo ọ̀rọ̀ yìí wípé ṣé àárín wa ṣókò àbí kò kò, kí ni fundamental issue tí a ní gẹ́gẹ́ bí ìran? Mo lérò wípé ibẹ̀ yẹn la máa ti máa wojú ara wa without putting our own selfish interest first, or maybe because mo jẹ́ babaláwo, maybe because mo jẹ́ oníṣẹ́ àfà, maybe because mo jẹ́ pastor. Gbé gbogbo ohun tó o bá jẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ náà. Ìran mi lélẹ̀. Kí ni ìran mi? Wú kí ni, ta ni ìran mi láti ìpìlẹ̀? Kí ni orísun wa? Let us think like that. Tá a bá wá ń sọ wípé ká máa shove aside the main issues tá a ní, when you live, you grow old, you go, that issue will still remain unattended títí táwọn àrọmọdọ́mọ ẹ̀ àrọmọdọ́mọ, until you are ready for that discussion. Because if you are not ready for the discussion, you are just, ẹ jẹ́ ká gẹ̀rẹ́ sílẹ̀, ẹ má jẹ́ ká dé stage B. Ah, tí n bá dé stage B, ó máa ṣe lágbájá. Tí n bá dé, a ready fún ìlọsíwájú ni. Ẹ mọ reason tí àwọn òyìnbó tán fi ní ìlọsíwájú? Nǹkan tí wọ́n nígbàgbọ́ kò ní rú wọn nínú, torí nǹkan táwọn baba ńlá wọn ń ṣe nìyẹn. Ẹ mọ reason tí àwọn ará Àràbò tó jẹ́ Mecca to be precise tí wọ́n fi ní ìlọsíwájú? Nǹkan wọn ní kò ń ṣe nǹkan tán gbé wá fún wọn, kò lè dà wọ́n láàmú, kò lè rún wọn nínú, kò ń ṣe èèwọ̀ wọn, wọ́n á jẹ́, ó máa bá wọn lára mu.
Ẹ mọ ìdí tí àwa adúláwọ̀ ò ṣe lè ní ìlọsíwájú àti ní àdàlù ẹ̀wà. Àdàlù ẹ̀wà ẹlòmíì máa jẹ́ àdàlù ẹ̀wà tí ẹ̀dá wọ́n ti bá wa gbọ́ iyẹ̀pẹ̀ sínú àdàlù ẹ̀wà wa. Tá a bá jẹ́ tán, inú máa máa run wá ni. Eléyìí Christian, eléyìí Muslim, eléyìí àbáláyé, eléyìí atheist. Tá a bá ní a fẹ́ lọ láàárọ̀ ọjọ́ kejì, gbogbo wa máa kọ̀yìn síra wa, máa tutọ́ síra wa lójú ni. A lè ṣọ̀kan. Kì í ṣe èpè, kì í ṣe ìwúre. They have designed it. They don't need to come to us and say, "Oh, ẹ̀yin ìran dúdú yìí, ẹ̀yin ìgbà tá ti wá kó yín lẹ́rú, a máa bá yín jagun ni." No, ìwọ tó jẹ́ pásítọ̀ ló máa pa mí, ìwọ tó jẹ́ àáfàá ló máa ṣe mí léṣe. Wọ́n ti design ẹ̀ sáàárín wa. Tí n bá sọ fún ẹ pé nǹkan tílé ayé wa máa fi ní lọ síwájú rèé, just because ó máa pa Christianity lára, o ò ní ṣe láéláé. Tí n bá sọ fún ẹ wípé nǹkan tó máa mú ìran adúláwọ̀ àbí ìran ilẹ̀ kóòtù òjíire lọ síwájú rèé, just because àáfàá ni ẹ, ò ní bá mi rìn bèbè bẹ̀ láéláé, toró máa pa Islam lára. If we are ready for that discussion, then let us talk about it and let us stop living in denial. Ẹ má jẹ́ ká máa show away the real issue wa. Ní ìgbà táwọn baba ńlá wa tí wọ́n jọ ń ṣe, tí wọ́n ń ṣe ètò ìgbésí ayé wọn, òyìnbó wá copy wọn ni. Tẹ́ bá wo àwa tá a ti gbé nílùú òyìnbó, ní gbogbo ibikíbi tí a bá ti gbé nílùú òyìnbó, tẹ́ bá wora yín, tẹ́ wo òyìnbó, yàtọ̀ púpọ̀ wà ń bẹ̀. Ìmọ́tótó ni, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ilé, ìmọ́tótó gbogbo ohunkóhun tá à ń ṣe nígbèésí ayé wa. Wà kọ́kọ́ wo eyín òyìnbó yẹn, wà wo eyín ara ẹ̀. We brush our teeth, we clean ourselves up. Àwọn baba ńlá wa ló nìyẹn. Òyìnbó ò ní brush yẹn, mentality yẹn ọwọ́ àwọn bàbá wa. Àwọn bàbá wa ti ń run pákó tipẹ́tipẹ́, téyín wọn máa funfun bí ike ni. So some people are still going about with the mentality that orí igi làwọn bàbá wa ń gbé, ewé ni wọ́n fi ń bora. Nǹkan tó òyìnbó ń ṣe, they make you they just indoctrinate you a little bit, boom, is as if ìwọ gan-an dayé ẹ̀ wá rún jù. Tó jẹ́ wípé àwọn kan tẹ bá ní kán máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa ilẹ̀ kóòtù òjìrè tá a ti jọ wá, they will never see something good about it to say. They will always say, "Oh, and when kí ni nǹkan tó máa attack ìṣẹ̀ṣe o, ó gbọ́, ó pààyàn, ó yóò ó wọ́n máa fi ẹni sùúrù yá mi, torí I been here, I didn't come up. Ẹ jọ̀ọ́, mi ní pẹ́ sub, mi ní pẹ́ lay down submission. Ìṣẹ̀ṣe o, wọ́n máa, ẹ má bínú ìyá mi mà, ẹ jọ̀ọ́ mà. Ìṣẹ̀ṣe o, wọ́n máa fi ń ba ayé èèyàn jẹ́ ni. Ah, àwọn babaláwo máa pààyàn ní nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu wọn nìyẹn, nǹkan tá ti gbọ́ láti kékeré, tá ti gbọ́ dàgbà ni. Ah, wọ́n máa fi hàn bọ Ògún ni, wọ́n máa ṣe gbá ni. Ah, gbogbo agbára tán ni wọ́n fi ba tèèyàn jẹ́ ni. Ẹ bèrè, wá bèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ wípé èèyàn ẹ̀ mélòó ló ti pa òun tóun dàgbà. Àárín àwọn oníṣẹ̀ṣe yìí náà ló ti dàgbà o, wọn ò pa o, tó fi dàgbà, tó fi sọ pé òun gba nǹkan tóun gbà, tó fi sọ pé òun di nǹkan tóun dì yìí o. But wọ́n máa, wọ́n sọ pé wọ́n ní pé àwọn sọ pé wọ́n máa ń ṣe báyìí, bó ṣe ń ṣe nìyẹn, á rí o, kinní kan o. Ah, and we black people, when we go to churches, we go to mosques, we always pray. Prayer ni àfi bí orò. Ah, kinní kan tó wá láti ilé bàbá mi, ogun ìdílé bàbá, ogun ìdílé kinní kan, ó yá bá mi ṣe Jésù ẹ fàyà kinní kan igbá wo. Ogun máa ń tẹ̀lé àwọn kiri lójoojúmọ́ ìgbésí ayé wọn ni. Kò sí nǹkan tó dáa láti ìdílé bàbá wọn tó wá, láti orísun ìdílé ìyá wọn, kò sí nǹkan tó dáa. Ìyá ogun ìdílé ọkọ mi, ogun ìdílé ìyàwó mi, kò sí nǹkan. Ogun ló máa ń wá láti orísun tiwọn. Kò sí nǹkan tó dáa tó ń wá láti orísun wọn. So when we are ready for that kind of discussion and mentality to be changed, then we are ready as a race to move forward. I rest my case for now. Ẹ ṣeun.
Auntie, well said, but you have not really taught me anything about this culture. Tẹ́ sọ pé ó yẹ kí n follow you. What is coming out of it? What am I supposed to gain from it? You know, you are supposed to go around and lecture people till People, this is what Ìṣẹ̀ṣe is about, this is what our culture is about, this is what you gain out of it, this is where it has taken us, this is how it was, this is what we do, this is what we are supposed to be doing. You have not said anything about it.
Ṣeun ìyá mi, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀ gbọ́. I'm not saying it will be very wrong for me to be telling you to come and do ìṣẹ̀ṣe. In fact, it is a slap on your face. Excuse me. Ẹ má bínú fún ọ̀rọ̀ tí mo sọ yẹn. For me to be the one to tell you to be yourself, it is going to be an insult to your person. Because we have something, we have a word that is called inferiority complex. Inferiority complex will not allow you to accept yourself for who you are, most especially your origin for what it is or whatever it is. And meanwhile, you know nothing about it. But you've heard a lot of things, you watched a lot of movies, and you want to capitalize on that without making your own personal findings. That is not wisdom.
And show me wisdom.
So now, ma, tabawa, Ma,
I'm asking, show me wisdom. Show me wisdom. I want to know this Ìṣẹ̀ṣe I want you to teach me.
ẹ ní sùúrù ìyá mi, ẹ ní sùúrù ìyá mi, ẹ ní sùúrù ìyá mi.
Mo fẹ́ kẹ́ lecture mi nípa ìṣẹ̀ṣe.
Ẹ ní sùúrù. Èmi kọ́ ni mo máa lecture yín, màámi.
I want the lecture.
I will just tell you a bit of whatever. Wọ́n ní wípé àbọ̀rọ̀ ni wọ́n sọ. I'm not a Christian, neither am I a Muslim, even though I was born into Islam. And later when I grew up, I became a Christian before coming back to my origin. So it's not me that I'm going to lecture you. What I'm just going to do is, wọ́n máa ń sọ wípé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọ tí olú ìwà bí, tí àwọn bàbá wa tí wọ́n short form ẹ̀ sí ọmọlúàbí, tó bá ṣe kí ni, tó bá dénú ẹ̀ á dòdìndì. Now, you have a origin, you have a source. Wọ́n ní odò tó bá gbàgbé orísun, kí ló máa ṣe? Ó máa gbẹ. Now, your origin states that starting with your name, you bear Yinka, which is our name. No? But when they say, ah, maybe, okay, maybe Adeyinka, Olayinka, or tó bá sọ wípé Ifáyínká nísìnyí, you say blood of Jesus. Èṣù Yinka, you say blood of Jesus. Meanwhile, you have their DNA, which you can never wash away from your veins, you know. You are just living in denial. Because you are black, you want to wash yourself. Oh, mo fẹ́ gbogbo ara mi, mo fẹ́ di funfun, mo fẹ́ dòyìnbó. I don't want to see this blackish. I don't want to see this black color. I hate it so much. Ẹ bá mi gbé cream, ẹ bá mi ṣe kíní kan tó bá fọ́ ti iwájú tí gbogbo ayé ẹ, tí gbogbo ayé ń rí ẹ àṣeyàn funfun jọ nínú ara ẹ ńkọ́, nínú ẹ̀jẹ̀ ńkọ́, ṣé wàá bá wọ change ẹ̀jẹ̀ kó lọ gba ẹ̀jẹ̀ òyìnbó kó máa fà sínú ẹ̀jẹ̀, kó máa run through vein ẹ̀? Tó bá wá ṣe yẹn ńkọ́, DNA ẹ, gbogbo àwọn metabolism àbí gbogbo báwo la àwọn òyìnbó lóyìnbó ṣe ń pè, ṣé o máa change fún ẹ̀dọ̀ ṣàkì gbogbo panlanú ẹ, ṣé o máa change ẹ̀ sí tòyìnbó àbí tara? Because I don't want to mention Israel, Jerusalem, Arabo, so that people will not continue to think backward and say, oh, there she goes. She wants to mention a place that I will not allow her to mention. So you yourself, you know whatever it is that you are doing that feels unright. What makes it feels unright is because it is inferiority complex. There's no other word to call it. Because ibi tẹ́ ẹ̀ ń lọ, tẹ́ bá dé ibì kan lénìí, let me just make an example. When you get to a place, tó bá béèrè lọ́wọ́ ẹ pé, what are you? Are you a Christian or a Muslim? When you say, oh, I'm a Christian, ẹ rí pé kò kí ń jọ wọ́n lójú ni, because that's what you're meant to be, because that is what you have been programmed to be. Tẹ́ bá sọ pé I'm a Muslim, of course kò ní jọ wọ́n lójú. But when you say I'm neither, then they will start asking themselves that, ah, if you are not a Christian, you are not a Muslim, then what are you?
Because it makes them look curious. It makes you look stand out.
Okay, my dear sister, mo fẹ́.
Ẹni sùúrù, bàbá mi, àwọn béèrè béèrè lọ́wọ́ mi, èmi ò kí ń pẹ́ lórí ọ̀rọ̀, máa sọ délẹ̀ sí.
Make a brief need so that people can.
Yeah, of course, I will make it brief.
Ask the question.
So tẹ bá wá béèrè lọ́wọ́, tẹ bá wá jókòó, tẹ béèrè lọ́wọ́ ara yín wípé tẹ bá sọ pé kí n lecture yín nípa ara yín is going to be an insult, number one. Then number two, the only thing I will just tell you is that go and wherever ibikíbi tẹ bá ti wá.
That you don't know about.
Ẹ ní sùúrù, ìyá mi, ibi tí ẹ bá ti, mi ò ta ló sọ fún yín pé mi ò mọ̀ pa ẹ̀? I will not just tell you.
I want to know.
Ẹ ní sùúrù. If you want to know, you have a family, you have orísun ibi tẹ́ ẹ ti wá, ẹ ní ìdílé ibi tẹ́ ẹ ti wá. Then you go there, you go and meet the elders there. You will see people that would lecture you because ibi tẹ́mi ti wá, ìdílé ibi tẹ́mi ti wá yàtọ̀ sí ìdílé ibi tẹ́ ẹ ti wá. We don't, what we have in common, What we, ẹni sùúrù, what we have, me and you, what we have, if it is true that you are ọmọ káàárọ̀ oòjíire, that is what binds us together.
Mùsùlùmí.
You understand? I didn't come from where you come. I might not come from where you come from. Ọmọ Ọ̀pẹ́rù lèmi, ìdílé mi dẹ̀ yàtọ̀ sí ìdílé yín. Tó bá tẹ́ bá tẹ̀ jẹ́ ọmọ Ọ̀pẹ́rù gan, ìdílé mi ó yàtọ̀ sí ìdílé yín. So when you go back there,
That's just a nation.
Ask ìtàn ìlú yín, ìtàn. Maybe when you start from there, ìtàn ìdílé yín, ìtàn your fourth generation backwards, what they did, how they have, how they live their life, what they did that is unique, that you can be proud of. Then ó dà pé ẹ ti bẹ̀rẹ̀ láti ibì kan.
I'm sorry to
I rest my case. Ẹ ṣeun.
God bless you.
Kind of religion.
Ẹ jẹ́ kí sáré béèrè question mi.
You understand?
Ẹ jẹ́ kí sáré
You are not, I've not learned anything out of what you just said.
Nǹkan tí à ń sọ, nǹkan tí à ń sọ, tó bá jẹ́
Ẹ má bínú, bàbá Friday. You know why you can't learn anything? Because your heart is closed.
Because you have not told me anything.
Because you can't, because àwọn bàbá wa máa ń sọ nǹkan kan, wọ́n máa ń pè èèyàn ní aláwẹ́ mẹ́rin èèyàn, ẹni tó ní wisdom tó wise.
Ṣé kí n lọ jí ìyá bàbá mi dìde, kí n lọ jí ìyá láyà mi dìde? Because you are gonna, because kí n lọ bí wọ́n pé tell me what is ìṣẹ̀ṣe.
My dear sister, inú mi dùn tá a mọ́rọ̀ ìṣẹ̀ṣe wá. Ẹ rí i pé mò ń tẹ̀ láti avoid kankan láti àárọ̀, and I so much believe in love with the three ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta where I tí mo ti go against nínú ẹ̀sìn ìgbàgbọ́ náà ní kinní yẹn, n tó gbàgbọ́ nínú ẹ̀ ni wọ́n tó gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, wọ́n tó gbàgbọ́ nínú mùsùlùmí, wọ́n tó gbàgbọ́ ìkọ́kọ́ ló máa kọ́kọ́ ń bẹ̀rẹ̀. But my problem with these three kinní, èmi ní wà nínú ìkọ́, wà nínú méjì ń bẹ̀ torí ìdílé tí mo ti bọ́ta. Nigerian today, African today, besides ilẹ̀ tá a ti wá today, most of the atrocity tó ń ṣẹlẹ̀, tó ń ba ayé àwọn ènìyàn jẹ́, ó ń wá láti ibi mẹ́tẹ̀ẹ̀ta yẹn. One, and again, ìṣẹ̀ṣe, tó bá ní kó lọ bọ̀ nǹkan kan, tó o bá rówó fi bọ́, ṣé problem yẹn máa kúrò àbí kò ní kúrò? Ìyẹn wà lọ́dà ìṣẹ̀ṣe. As a Christian as well, tó bá lọ sí church, tó bá ní kó rà kankan tó ò rówó rà, wọ́n ìkọ̀kọ̀ ló gbé ẹ lọ. Àwọn kinní yìí mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n wà, but I fi destroy so many lives, and I will never come outside to say pé ìkan ló lágbára jù kan lọ. Tèmi ni pé ohun tó mọ̀ yẹn, are you using it for free to help others? Are you using it to give, to lift others? Tó bá ti fi ohun tó mọ̀ yẹn fi lift others, you are as failure as nǹkan tó ń sìn, as a Christian, as a Muslim, as a ìṣẹ̀ṣe. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí a máa fi ń dẹ́rù bà àwọn èèyàn. Ok, mo fẹ́ sọ kankan nínú ìṣẹ̀ṣe. Mo fẹ́ mọ̀ bí wá àwọn onífá ṣé wà lọ́ndà ìṣẹ̀ṣe. Mo dẹ̀ fẹ́ yọ kọ́kọ́ jáde kúrò nínú pé tó bá da ifá, tó bá tífá ẹ bá jáde bí ọ̀bàrà, tí wà àtìyàwó ẹ lọ nínú ọ̀bàrà tó sọ fún ẹ pé o máa lówó o, lọ kọ́lé sẹ́gbọ̀n mi o, ibi tó mi bá wà o, o máa kó ìyàwó púpọ̀ jọ. Ṣé inú pátá ẹ máa dùn pé o fẹ́ lọ kó ìyàwó púpọ̀ jọ? Wà nínú ìyàwó ẹ̀ ní dùn torí pé ojú ti là ń sìn nílẹ̀ Yorùbá, ojú ti là. Wọ́n wá sọ fún ẹ pé ọgbẹ̀ méjì tó dá olówó ẹ̀ jókòó, ó wá jókòó táìmù tó yẹ kó lọ fi wá iṣẹ́, wọ́n ní kí wọ́n náà jókòó, òun retí. Gbogbo àwọn dùn yìí ni mo mọ̀.
But my problem is this, tí mo dẹ̀ ń sọ, tí mo dẹ̀ jẹ́ campaign fún nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni pé pásítọ̀ lọ bá oníṣẹ̀ṣe, tó bá máa mú wọn sínú tẹlifíṣàn, gbogbo máa kó kíní ògbóni, wọn á kó gbogbo kíní tó ń bọ. Tó bá mú àáfà, wọn á ló ń bẹ orí. Tó bá mú pásítọ̀, wọn á ló ń rí orí mọ́ ìgbàlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. I will never come outside to condemn one, but ihun tó yẹ ká jẹ́ campaign fún, tó yẹ ká campaign fún nínú gbogbo tá a gbàgbọ́ yẹn ni iye pé gbogbo ẹni tó ń hide sọ́ndà ìṣẹ̀ṣe tí ò lè ṣe lọ́fẹ̀ẹ́ pé tàdúrà wọn bá gbà kó padà wá bẹ́ẹ̀ kọ́ wá sọjọ́, torí Jésù ṣe gbogbo nǹkan ẹ̀ lọ́fẹ̀ẹ́. Jésù tẹ́mi ń tẹ̀lé, Ọlọ́run tẹ́mi ń tẹ̀lé, ó ṣe lọ́fẹ̀ẹ́. Wọn làwọn kan wá dúpẹ́, àwọn kan wá dúpẹ́. Ṣé o lè ṣe lọ́fẹ̀ẹ́? Ṣé o lè fi ẹ̀pẹ̀ lọ́fẹ̀ẹ́? Ṣé tí ìbárówó ra ògógóró dání láti fi ṣe nǹkan kan? Ìdílé tèmi ti wá níjọ́ tí mo débẹ̀, tí mo lọ sílé tipẹ́, èmi ò lọ́lé lọ́ní kí wá ra nǹkan kan. Mo ní ṣe mọ̀ bí ó wà lọ́wọ́ mi tí mo fẹ́ fi rà á ni. Mo ní ṣe tí ìbá rà, ṣé mi ò nílé padà sẹ́kọ̀ọ́? You understand? Ohun tí mo wà after ni pé what you believe in, ẹ jẹ́ ká campaign ẹ pé kọ́ àwọn tó ń bà jẹ́ kọ́ má ba ohun tó mọ̀ yẹn jẹ́. Ọgbọ́n wo la fẹ́ kọ́ nínú nǹkan tó mọ̀? Èmi bí ṣe wà yìí, I thank God for one thing. Ohun tí mo believe lé lórí today, mo ti fi tú ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé ènìyàn ṣe tó súnmọ́ mi, and God bear my witness. Anybody tó fẹ́ campaign ohun tó mọ̀ ń bí, not to attack. Èmi ò fẹ́ ká attack pé kíní kò dáa. Anything tó mọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, jẹ́ ká kógbó nínú ẹ̀. Ẹni pé nígbà tí mo sọ̀rọ̀, mo nígbà tí mo ń dàgbà, I witness some things ní ẹ̀sìn kejì. Mo mọ 99 names of Allah. Mo lè kí bisimilayi ramoni rahim, mo lè kí tó bá ń pè ní mo mọ̀ nǹkan tí mo lè sọ. But today I found myself through my mom as a Christian, and I went further láti mọ ẹ̀sìn yẹn tí mo mọ̀ yẹn. Mo dẹ̀ fa kọ́kọ́ yọ nínú mẹ́tẹ̀ẹ̀ta ni pé tẹ́ ẹ̀ bá ti preach self love, we are as good as nothing, because aláti fi mú unity. And okay, tá a bá sọ ìṣẹ̀ṣe today, okay, tí Christian àti Muslim tó bá lágbára, can ìṣẹ̀ṣe end the bad government in Nigeria? Can the Muslim end the bad government in Nigeria? Can Christian end the bad government in Nigeria? Tí ò bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, let us preach more of self-love. Let us come together. Anybody tó fẹ́ tẹ̀lé ẹ, ẹ̀sìn ẹ kì í ṣe tipátipá kí n gbà á. Allow me to preach, allow me to target èèyàn, you understand? So mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní gbogbo nǹkan tẹ́ bá mọ̀, ẹlòmíín sì ó lọ sí ilé oníṣẹ̀ṣe, wọ́n ní kó gba àkọ́kọ́ wá, kó lọ fi sí orí bẹ́ẹ̀dì ẹ̀. Wọ́n ní kó má sọ fọ́kọ ẹ o, má jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ o, ọ àárín òru ló máa lọ ṣe kíní yìí o, àárín òru ló máa bọ́ta lọ síbi kankan lọ ṣe o. Ọ̀dà àṣẹ̀ṣe náà ni kíní yẹn wà. Bẹ́ẹ̀ náà ni ìwẹ̀ kan wà, òru ló máa lọ wẹ̀ o, ó máa lọ wẹ̀ lóru o, ó máa wẹ̀ lóru ni o. Bẹ́ẹ̀ náà ni Muslim, ẹran kan wà o, ẹ máa ra ẹran funfun wá gbogbo lo, you understand? Àfi jókòó àdúrà o. Táwọn ẹni yẹn tí wọn bá lówó ṣáyé, wọn máa padà improve àbí ọkọ̀ máa wà lójú kan bẹ́ẹ̀? Nǹkan tó yẹ ká sọ nípa ìṣẹ̀ṣe wa or Christian, Muslim ni pé ẹ jẹ́ ká fi charity sí, ká fi build the country wa, ká fi build àwọn èèyàn, because tó bá délé babaláwo míì, obìnrin yẹn àbọ̀kọ yẹn máa padà di ìyàwó babaláwo. Àárín lórí TV, ó ṣẹlẹ̀ as a Christian, ó ṣẹlẹ̀ as a Muslim. Báwo la ṣe lè ohun tó ní kálukú bá gbàgbọ́ condemning one kìíní yẹn? Prophetess béèrè simple question ni pé àwọn fẹ́ learn nínú nǹkan tẹ̀ ń sọ, but the way you are talking as if you are dumb, pé n ta mọ̀ yẹn, ẹ fẹ́ dárúkọ Israel, we are con is ó mò ń rí pé à ń condemn ni. Kò sẹ́ tó lè force mi láti gba nǹkan tó gbà yẹn, torí ìmọ̀ tó wà lórí mi, mi ò gba Ọlọ́run mi sódì. Mo fà kọ́kọ́ yọ ń bẹ̀. If I want to preach to people, I will preach to them tó jẹ́ pé they will for anything tí mi ò tí bá preach fún yàn tó lè fall in love sí, á jẹ́ pé kò gbá kínní yẹn nìyẹn. Then I move to somebody else. Tèmi ni pé unity, ohun tó a mọ̀ yẹn, báwo la ṣe lè fi gba ìlú wa padà? Because tabarika lọ sínú ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ni wọ́n fi ta everybody sọ pẹ̀lú náà fi sọwọ́pọ̀ pẹ̀lú òyìnbó. Ìṣẹ̀ṣe ni àbí àwọn olókòyọ̀ lẹ́rú? Ṣé ká bẹ̀rẹ̀ sí lọ wo history of Yorùbá land àti Igbo land? Igbo, àwọn Igbo, àwọn náà níṣẹ̀ṣe wọn lọ́wọ́, àbí ṣé wọ́n ṣe ṣọ́ọ̀ṣì lẹ́ni ni?
Apostle, you mean àwọn wo ló tà wá sóko ẹrú?
Àwọn náà mo fẹ́ sọ, ẹ jẹ́ ká túlẹ̀ sẹ́ni. Àmì mi máa avoid question, mo máa avoid question náà. Mo máa ń ṣe research, a máa bèèrè lọ́wọ́ Google sí i, wọ́n máa sọ fún wa, gbogbo àwọn máa gbọ́. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ni àkọ́kọ́ mọ̀ ní Áfíríkà? Kí ló jẹ́ kí dúdú pọ̀ jù l'abroad? Kí ló jẹ́ kí dúdú, àwọn ẹlòmíì, àwọn 80 bọ́lá ti kó wa wá, ilẹ̀ dúdú náà ti kó wa wá o, 80, gbogbo àwọn dúdú tó lọ káàkiri, tó pín káàkiri yẹn, báwo ló ṣe rí wọn mú? Àbí iṣẹ́ ọba ń sìn, àwọn ọba wá sí ìmí ti sá lọ, ó ti lọ ṣe Christian. Àwọn ọba wá sí iṣẹ́ ọ̀dà ìṣẹ̀ṣe kọ́ lọ́wọ́ ni. Kí ló lọ ṣe nídìí ọba tí lọ sí, ó ti lọ sí Mẹ́kà, ọba tí lọ sí church? You understand? Báwo, kí ló fà á tó kọ ẹrú fi bẹ̀rẹ̀? Mo fẹ́ mọ̀.
Ok, ṣé mo lè fún yín lésì, sà?
Ẹ wo bí, let us make it brief. Mo fẹ́ wọ accurate question.
You said a lot of things which require an answer to. Màá máa fún yín ní answer èèyàn kan as brief as I can. Ṣé ó ti yé yín?
Question tí fẹ́ bèrè lọ́wọ́ yìí, báwo la ṣe wọ?
Ẹni sùúrù, you've asked a lot of questions nínú nǹkan tẹ́ sọ.
Mo fẹ́
So tẹ́ bá kàn sọ ọ̀rọ̀ sílẹ̀ tí ẹ wá rí answer lórí nǹkan tẹ́ sọ.
Ẹ wọ́n jọ, mo kàn bẹ̀rẹ̀ Lọ́nà ẹ ká bẹ̀rẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, báwo la ṣe wọ?
Ṣe mọ̀ pé, ẹni sùúrù, ṣe mọ̀ pé kì í ṣe ẹ̀yin nìkan la wà ń bí? Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà ń bí?
Ìyá mi.
So tẹ́ bá dẹ̀ sọ ọ̀rọ̀, àìmọye èèyàn tó ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ tí wọ́n dẹ̀ ti ronú.
Ìyá mi, ẹ̀yin lẹ ń mú kiri yìí. Mo rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ̀ ń touch other religion as if they are dead religion.
Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ìbéèrè yín nípa bẹ́ ṣe sọ wípé báwo ni wọ́n ṣe kó wa lẹ́rú. Ẹ ní sùúrù.
Ẹ̀yin lè máa mọ̀ pé you're insulting other religion.
Hello, gbogbo ilé.
Ẹni ok, mo gbọ́ yín.
Ẹjọ gbogbo ilé, ẹjọ fún mi ìṣẹ́jú kan. Mo ti listen sí gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ and mo rí i pé ó dà pé ẹ ti fẹ́ máa da nǹkan míì sínú ibí, torí gbogbo nǹkan tá à ń sọ láti àárọ̀, a ò mú Christian yàtọ̀, a ò mú Muslim yàtọ̀, bẹ́ẹ̀ náà mú religion yàtọ̀. So fún wa, madam tó wọlé láti wá kéde, mi ìmọ̀ nǹkan tó wá ń ṣe yẹn, wá kéde ìṣẹ̀ṣe fún wa ni o, kò yé mi. Baba Friday náà, ó yẹ iná wá kéde ìgbàgbọ́ fún wa ni o, kò yé mi, torí tó bẹ̀rẹ̀ pé gbogbo àti ya wìrì, kò yé yín. Àmọ́ wá já sí nǹkan tí ò make sense, àwa fẹ́ máa tẹnu bọnú nǹkan tí ò kàn wá. Ìṣẹ̀ṣe kọ́ ló kó wa lẹ́rú. Ẹni sùúrù, ìṣẹ̀ṣe kọ́ ló kó wa lẹ́rú, àwọn bàbá wa ló kó wa lẹ́rú, kò yé yín. Mo láti make it clear for every one of us, ìṣẹ̀ṣe kọ́ àní ìṣẹ̀ṣe náà kò wá tó kò ní tó bá ń wọ anybody lẹ́nibody lè ṣe. Ṣé kò yé yín? Ara nǹkan tá à ń sọ láti bẹ̀rẹ̀ gangan ni gbogbo àti wà fún ọ̀padà sí i, tá à ń bára wa jiyàn lórí nǹkan tí ò make láti bára wa jiyàn sí. Religion is here for anybody to do any religion you are comfortable with. Kò bá wù mí kí n mú mọ́tò mi kí n sọ di ọlọ́run mi, problem tèmi nìyẹn. But àwa Nàìjíríà, a máa ń gbàgbé kinní kan. We do we think pé only three religion ló wà? No, we have up to 1 million religions round the world. Nǹkan tó bá believe nínú ẹ̀ ló believe nínú ẹ̀. You didn't have to come and bring your own religion and come and tell me to do your own religion. Mo count it as an insult. So ẹ jọ, ní ibi ilé ni àwa sọ̀rọ̀ generally ni, àbá ọ̀rọ̀ religion kankan wá. Tó bá wùn ẹ́ kó sin igi, ẹ jẹ́ máa lọ sin igi ẹ. Kò bá wùn ẹ́ kó sin ọ̀pẹ, máa lọ sin. Tó bá wùn olúkálùkù kó olúkálùkù ṣe. Ẹ má wàá sọ bí ìdí religion place láti máa bára wa jiyàn. Ẹ jọ, mo bẹ̀ yín ni, torí mo rí pé tí ń take it so personal sí láti take it lọ síbi tó yẹ kó lọ. Ẹ jọ, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Religion kan ṣo tèmi mọ̀ ó ní pé kí gbogbo wa ká nífẹ̀ẹ́ ara wa, ká like ara wa, ká gbára wa nímọ̀ràn tó dáa. Kò bá wùn ẹ́ kó bọ́gi tó bá fẹ́ bọ́gi, ẹ pè mí, màá wá jókòó. Wọ́n ló ní igi tó ń bọ, màá jókòó, máa jẹun. Make sure pé ṣé oúnjẹ ń jọ yẹn ká lè rí jẹ nígbà tá a wà kékeré.
Jollof rice. Bàbá wèrè.
Nígbà tá a wà kékeré, and wọ́n ní àwọn kan, wọ́n pe àwọn ní Hare Krishna.
Bàbá tó fún.
Wọ́n gbọ́ rice kan báyìí wá. Tàbá tí ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì, àyà kó sínú Hare Krishna, à jẹun yó. Ó wà lóṣooṣù.
Bàbá sùnfún.
À jẹun yó bámbám wá lóúnjẹ èṣù la jẹ, no problem, à ń lọlé tiwa nìyẹn. Oúnjẹ èṣù la jẹ, òun la fi gbé dọjọ́ èmi yìí. Wọ́n ṣe Christian, bẹ́ẹ̀ náà ṣe oníṣẹ̀ṣe. Tí ni mo rántí ọdún yẹn náà tí Àwọn daddy mi, àwọn daddy mọ́ mi bá fẹ́ ṣe léyà, àkóra wọn látẹ̀kọ́ ó di Abẹ́òkúta, gbogbo oúnjẹ ará àdúgbò la máa jẹ tán pẹ̀lú inú kan, a sì ń live. So ẹjọ́ ń tó náà lọ́hùn, ẹ má jẹ́ ká máa sọ fún wa pé religion kan ni ò ṣe kiri kankan. No.
Olúgbẹ̀dù o.
Respect your religion and keep your religion to yourself, please. Ire o.
Olúgbẹ̀dù o, Olúgbẹ̀dù àyọ̀rán náà, iná lójú, iná lẹ́nu, àjọngọ́dọ̀ ọkùnrin. Baba, God bless you for that your contribution. Uncle Frayo àti sister mi yẹn. Like Olúgbẹ̀dù boy sọ, we have over 12,000 religion. Mẹ́ta péré ló gbàgbọ́ pé Ọlọ́run wà nù wọn. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Everybody with his or her own belief. Ṣé rí ìdí tèmi fi kí argue religion lélẹ̀? Tẹ bá mú àáfàá kan sílẹ̀ sí láwọn ibì kan, a sọ fún yín pé over 40 kìíní kan years Islam yìí lòun ti ń ṣe. Ẹ bá tún mú láwọn ibì kan, ẹ̀rí tá a sọ fún yín pé àáfàá yìí ó ti fi tíra pààyàn rí. Ẹ̀rí níbì kan á sọ pé àáfàá yìí ó ti fi tíra gbàyàn lẹ̀ rí. Ẹ̀rí àáfàá yìí wọn ló ti fi tíra ṣe kinní kan rí. Tẹ́ ẹ bá tún wá sí Christendom, ẹ tún pàdé ẹlòmíràn, á tún sọ fún yín pé over 50 kinní kan years nínú Christianity lọ bí àwọn sí. Ẹni ẹ náà á lè ṣàlàyé wípé òun rí ibi tó ti fi Bible ṣépè fún ọ̀rì tó wọgbó, òun rí ibi tó ti fi Bible ṣépè fún ọ̀rì tó là, àmì òun rí ibi tó ti fi Bible ṣàdúrà fún ọ̀rì tó là, òun rí ibi tó ti fi Bible ṣèyà sí mímọ́ fún ọ̀rì tó ṣẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá wá sí àwọn tó wà ní ìṣẹ̀ǹbáyé, òun náà á sọ fún yín pé over kinní kan ìfà bàbá bàbá tó bí bàbá yàrá ìyá òun ìdí kinní lọ bì sí àìkíní kan ìgbà kan, àwọn tí ń ṣe kinní bọ̀ láti ìgbà kan, àwọn fi ṣe báyìí, àwọn kọ́lé, àwọn ra mọ́tò ń bẹ̀. Kò sí nínú pátì mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó common nìyẹn, both Christianity, Islam àti the so-called followers of Ọ̀rúnmìlà. Tẹ́ bá lọ káàkiri àgbáńlá ayé, across the globe, ẹ máa rí àáfàá tó ṣe dáadáa, ẹ máa rí àáfàá tí ò ṣe dáadáa, ẹ máa rí Christian tó ṣe dáadáa, ẹ máa rí Christian tó ṣe dáadáa, ẹ máa rí babaláwo tó ṣe dáadáa, ẹ máa rí babaláwo tí ò ṣe dáadáa. Ohun tó wá ń jẹ́ ẹ̀sìn ní ìwà ẹ gangan, ìhà ẹ láàárín ọmọlàkejì ẹ. Àwọn nǹkan tẹ́mi believe pé ó jẹ́ ẹ̀sìn nìyẹn. Àìmọye èèyàn tó gbẹ́sìn lórí tó yẹ pé wà wẹ́ ò ṣe é rí. I'm not a saint either, but Ọlọ́run ọba nìkan ló mẹni tí ó mọ́ tán. So èmi ò ń báyàn sọ pé ẹ̀sìn ti tiẹ̀. Ẹni tí mo lè bínú sí tó bá ń sọ̀rọ̀ lórí ẹ̀sìn yẹn, tó bá condemn ẹ̀sìn èèyàn kan, ò ní láti condemn ẹ̀sìn tí wọ́n condemn pé fake ni ẹ. Àwọn tó ń ṣe látọdún tó ti ń ṣe, àwọn náà bá àwọn èèyàn bẹ̀, gbogbo àwọn èèyàn náà tó bá pè wọ́n jáde, wọ́n máa rẹ́rìí mú wá pé àwọn ń ṣe oúnjẹ bẹ́ẹ̀, òun rí bẹ́ẹ̀, àwọn ti fi ìsàsí lérí ilé dàwó, àwọn ti fi ìsàsẹ́yàn rí tó bímọ láyọ̀, àwọn ti fi ṣe kíní rí ní gbogbo ẹ̀sìn mẹ́ẹ̀ta tẹ́ bá kó sílẹ̀ lóníkálukú máa testify. So kí la wá bára wa jà fún pé mo gbà tiẹ̀, mi ò gbà tiẹ̀? A máa fà á títí di wọ synagogue ni. So everybody with his or her own belief. Ẹni tó bá jẹ́ àfà kó jẹ́ àfà, ẹni tó bá jẹ́ pastor kó jẹ́ pastor.
Ẹ jọ̀ọ́ sá, mo ti pẹ́ díẹ̀ lórí platform yìí.
Ẹni tó bá Ohun tó jẹ mí lógún jù ni pé, ohun tó jẹ mí lógún jù sí ni pé ọ brọ́dà Olúgbẹ̀dù, nǹkan tó dà wá sí ní Nàìjíríà yìí sìn báyìí, ìdààmú ìpọ̀, wọn lọ ń gbowó epo wálẹ̀, àwọn mọ́tò tí ìdúró kù. Bọ̀dá Olúgbẹ̀dù dẹ̀ ló fi síbẹ̀, òun ló fi sórí ìjókòó yẹn. Ẹ́ ó sọ fún wa pé ó máa da. Olúgbẹ̀dù ni ó ta bánà nígbà tó ń dìbò fún, ó encourage àwọn èèyàn kan dìbò fún òun ló jẹ mí lógún. Ọ̀rọ̀ Nàìjíríà ló jẹ mí lógún, ẹ̀sìn kọ́.
A máa get but Uncle Olúgbẹ̀dù, a máa get wọn arrested.
Tí ń distract wa tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà jẹ́ mi, kí ni way forward? People are really suffering o.
Ẹ mọ nǹkan tí inú mi fi dùn tọ́rọ̀ tẹ sọ yẹn ni pé nígbà àwọn tó ń bọ̀ ni wọ́n bá mi kó ìwò bọ̀ àti èpè jẹ́ fún wọn. So ìwọ bá máa lò fún àwọn tó da orílẹ̀-èdè wọn rú. Àtẹni bá purọ́ mọ́ mi náà, à á lò fóun náà. So kì í ṣe ẹni tó dé orílẹ̀-èdè mi àtẹni tó purọ́ mọ́ mi, à á lò fún wọn.
Uncle Olú, ẹ sọ pé ẹ sọ pé ká vote.
Ẹ má wọ̀ ló ti wà nílẹ̀.
Uncle, ṣé ẹ sọ pé ká vote fún àwọn daddy?
Kó ta ń daddy ìwé náà vote fún?
Àwọn daddy tó wà ń bẹ̀.
Mi ìmọ̀ daddy tó wà mẹ́tẹ̀ ní kan vote.
Oh my God. Ẹ wo ẹ, Uncle Global Motors, mi ní parọ́ omi, èèyàn gbọ́dọ̀ parọ́ wájú Ọlọ́run.
Àǹtí mi
Mo pẹ̀lú àwọn tó sọ wípé kán vote fún daddy o. Mo guilty o.
Ah, à ń bọ̀ lé yín o.
Mi ní mi ní gbẹ̀ṣẹ̀, even though mi ò sí níbẹ̀ bẹ́ẹ̀, mi ní parọ́. Mo pẹ̀lú àwọn tí wọ́n encourage àwọn tó wà bẹ́ẹ̀ pé no, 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 tó bá ti sọ pé kinní kan máa ní no, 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 mo pẹ̀lú. So I raise up my hand, mo pẹ̀lú àwọn tó sọ pé daddy wa ni.
Yorùbá fẹ́ máa lọ ya bo àwọn tó dìbò báyìí ni o.
Kí lẹ wí sà?
Ọ̀rọ̀ ìyàbọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnìkan o.
Èmi ò máa support èmi ò support yẹ o, èmi ò tiẹ̀ support yẹ
Kì í ṣe ni.
Èmi ẹ mo Apostle, mi ò sọ ti yín o, tèmi lèmi ń sọ o.
sorry.
Mo ní mo pẹ̀lú ẹni tó sọ bẹ́ẹ̀.
Ṣé wá rí ṣé wá rí problem yẹn?
Nídìí èyí mà, gbogbo tí wọ́n ti ń gbà lóṣù mà, ẹ máa dà sí Nàìjíríà fáwọn tẹ́bi ń pa Nàìjíríà tó dẹ̀ wà náà tó support ẹ̀.
Àǹtí Nǹka, àǹtí Nǹka, àwa gangan ni problem ara wa.
Àti ẹ̀ wá ń gbìyànjú bẹ́ẹ̀ nísìnyí, oore ti sú wa ṣe o, èmi ò ṣe nǹkan kan sí Nàìjíríà mọ́ o.
Àǹtí Nǹka, àwa gangan ni problem ara wa.
Èmi ò ṣe nǹkan ẹ má sọ. No, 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 Uncle Afman, tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Mo ti stop, my hand raised up. Mo ti ń ná owó mi pẹ̀lú àwọn ọmọ mi ń bí. No December give out, nothing. I'm not doing it.
Má gbàgbé, ẹjọ́, ẹ jẹ́ ìpolówó fíìmù mi fún yín o.
Ẹ̀yin ní kọ́ fòtì fún un, ó dẹ̀ ti wọlé báyìí.
No, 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 mo ti wá realize wípé oore ti ṣòro sí Nàìjíríà, mi ò ṣe oore o, mo sorry.
Ẹjọ́ Monday 26 o. Ẹjọ́ ẹjọ́ Ẹjọ́, ẹ má ṣòro.
Blackie, kí ló ṣẹlẹ̀?
Lọ́ndì 26 o, ẹ jẹ́ ìpolówó
Ẹ fẹ́ kó wá tì mí mọ́lé, irọ́, mo sorry, mi ò ṣe oore nǹkan.
Ẹjọ́, ẹ jẹ́ ìpolówó fíìmù mi fún yín, ẹjọ́. Lọ́ndì 26, ẹ wá sórí platform mi o. Màá launch fíìmù mi tuntun tí mo ṣẹ̀fẹ̀ gbàjẹ́ gbé jáde pẹ̀lú website mi. Ẹjọ́, ẹ follow mi lórí pẹ̀lú
Mo ti rí lórí WhatsApp yín láàárọ̀ yìí.
lórí YouTube. Ẹjọ́, ẹ bá mi subscribe gbogbo yín, ẹjọ́ tó lọ lọ́hùn. Ẹ bá mi share, ẹjọ́. Ẹ fi Nàìjíríà lẹ̀ pẹ̀lú tiẹ̀. Ẹni bá fẹ́ ṣoore, wọ́n fẹ́ kọ́ lọ tì wọ́n mọ́lé, àpàdé ẹni ọdún yìí. Torí nígbà tí gọ́ọ̀mẹ̀ntì tó ń kówó jẹ tí ò ṣoore fẹ́ anybody, àwa lóhùn ká ṣoore fúnyàn, àwa táwa ń ṣoore fún ẹ wá sọ wá dẹlẹ́bi. Ẹ wo bọ̀bọ́ yìí ṣì wà láti mọ̀lélẹ̀. Èní kan náà máa lọ ṣe case ẹ̀. Èní ní six kẹ èní. Ta ló gbọ́ pa case ẹ̀ tí wọ́n ti release àbọ̀ṣì sí mú síbẹ̀?
Èwo nìyẹn? Case wo sà?
Kí ló kọ́ máa ní ti ń jẹ́?
Lórí Yọmí.
Oríyọmí. Èní ìlànà máa lọ kóòtù tí jọ́ọ̀jì bá rántí wá. Torí jọ́ọ̀jì máa ń ṣìnà níjọ́ tó máa fẹ́ ṣe lóore ní kí tó máa lọ kóòtù.
Ó lágbára.
Lórí bá pẹ́ àìsàn ìwà pàtó.
Ìjọ ẹ̀ lórí máa fọ́ jọ́ọ̀jì, àtijọ́ ẹ̀ ní kí jọ́ọ̀jì sọnù. So èmi ọmọ bọ̀dẹ̀, ẹjọ́ ẹ follow èmi ò, èmi ò lọ kóòtù o. Tó bá wù ìfẹ́ tún dìbò fún Tinubu lẹ́ẹ̀kejì wọn láti èmi. Wọ́n sọ fún yín lákọ̀ọ́kọ́, ẹ má dìbò fún
Joshua, àwọn sẹ́ńsọ̀
President.
Bẹ́ẹ̀ tí ẹ̀ dìbò, wọ́n ti wọlé
Gbẹ̀du.
Ẹ má dìbò fún ẹ̀
Wọ́n dìbò, ẹ̀ dìbò, wọ́n ti wọlé rẹ̀.
Gbẹ̀du, gbẹ̀du, ká má parọ́, máa yẹn ó máa wọlé lẹ́ẹ̀kejì bí Nàìjíríà fẹ́ bẹ́ẹ̀ kàn ẹ̀rẹ́.
Ó ṣú ọ̀bàjẹ́.
Ẹ máa ọmọ àjẹyà yẹn ṣe rí.
Ó ṣú ọ̀bàjẹ́.
Ọlọ́run fẹ́ ṣe kankan fún Nàìjíríà. Wọ́n fẹ́ ìyá yẹn tó ó máa mú wọn dáadáa láti tó ń sìn. Wọ́n ní give us time, give us time yẹn mo láìpẹ́.
Ẹ lọ fọ ẹ irọ́, Apostle, irọ́ lẹ pa. Ẹ lọ fọkàn balẹ̀.
Mo ti ẹ wo bí Ẹ wo bí ṣe mọ̀ pé tó bá ti di ọ̀dí 25 nsìn, mo máa ń rántí ni njọ́ tí wọ́n tí Nàìjíríà ti get it wrong.
Ẹ lọ fọkàn yín balẹ̀.
In fact, ọjọ́ bẹ́ẹ̀ dèmi mo wà àwo tí bíbá bẹ́ẹ̀ mo mi rí pé bẹ́ẹ̀ ni mo ń gbọ́ baálẹ̀ kò dáa, baálẹ̀ kò dáa, baálẹ̀ ń jí àpótí ìbò gbé, wọ́n fi ìgò àti òkúta.
Ó lágbára.
Mo ń gbọ́ baálẹ̀ baálẹ̀ kò dáa, baálẹ̀ kò dáa. Parí mo láìkì ìlú yẹn fún kankan ni pé tí ìyá yẹn bá wá mú.